Àṣesílẹ̀ là
Darling,
Yes, dear.
I'm set.
I'm coming.
Okay.
Sorry.
Oh. Ah, ṣé mo lè mu tíṣà? You see, mo sọ fún ẹ pé oúnjẹ lánàá yẹn ò digest. Mo ní digestion. Then mo ní láti mu omi tó pọ̀. So already inú mi tún kún. Then mi tún fẹ́ mu kankan láàárọ̀ lẹ́yìn omi.
Ìyá ló díẹ̀ náà. Yeah, please.
For your sake, I'll take just a little. Hmm?
Yeah! Inú mi.
Kí ló ṣe? Kí ló ṣe?
Inú mi.
Inú ẹ̀? Okay, hospital, hospital, straight, hospital straight. Yeah, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. You see, mi ní fẹ́ kí nǹkan tí ó ṣẹlẹ̀ ń jọ́sí kò tún ṣẹlẹ̀ again. Màá fẹ́ ká tẹ̀lé àmọ̀ràn tí doctor fún wa, which is pé ká gba ọmọ ọ̀dọ̀. And ìgbà tí mi gan wò, mo rí pé it's a very good idea. Gbogbo jọ̀nàjọ̀nà à ń sásókè sásódò à ń ṣe kíní kan yẹn kò ní máa jẹ́ wàhálà àti ẹnìkan mọ́.
Baby mi, ṣé bí mo máa ń sọ fún ẹ, a ní mi ò ní ìdánmọ̀ ọ̀dọ̀. Kò sí iṣẹ́ tí mo iṣẹ́ mélòó ni mò ń ṣe nílé tí mo fi máa gbọmọ ọ̀dọ̀.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Bóyá ká ní ọmọ ọ̀dọ̀ wà ní àwọn stress kéèké tó ń fúnra ẹ̀ ṣe yẹn náà, wàá kàn máa coordinate ẹ̀ ní kò ní tí pò fúnra ẹ̀ ló máa ṣe wọn fúnra ẹ̀ mọ́. Ó ní ìdẹ̀ tí ọ̀pọ̀ ọmọdé ọkùnrin ló fẹ́, fine, má gbà fún ẹ. Báyìí pé ọmọdébìnrin náà ni, no problem.
Mi ò ní ìdánmọ̀ ọ̀dọ̀. Ṣé àwọn ọmọ ọ̀dọ̀ tó wà ń ta ẹ̀sẹ̀ tó yẹ pé gbọkọgbọkọ ni wọ́n? Kọ́mọ ọ̀dọ̀ kan wá wọlé, kó gbọkọ lọ́wọ́ mi kó tún lé mi síta. I don't need it o, mi ò ní ìdánmọ̀ ọ̀dọ̀ at all. Fúnra mi.
Ètò iṣẹ́ bàbá ti yé mi. Babes, ẹnikẹ́ni ò lè gbọ́ ọkọ ẹ̀, àbí o trust ọkọ ẹ̀ ni?
Mo trust ẹ maybe, but mo ò ní ìdánmọ̀ ọ̀dọ̀. Tó bá wá insist pé kí n ṣáà gbọmọ ọ̀dọ̀, màá sọ fún ọ̀rẹ́ mi Mojí, á bá mi mọ́ ọmọ ọ̀dọ̀ wá. Are you okay by that?
That would be cool.
Tá lè kéré, ṣùgbọ́n yóò ṣọ̀pọ̀ ojú. Bẹ́ẹ̀ ni ìjì ń jà, ṣùgbọ́n o kò dominú àgbọ̀nù. Ìtàkùn tó sọ láì fi kùkù tébóra ń gbọ́nà. Ìjì afẹ́fẹ́ ó wà.
Ìyàwó tó fi ṣiṣẹ́ nínú ilé ènìyàn. Ariwo èyí o, ìyàwó ayélujára ọmọ tó mọ̀ jáde méjì tí dúdú fẹ́ẹ́ rí mú náà ló dì sáyà ẹ̀dá ti pọ̀ jù ló mọ̀ lè ṣàìnú àbí lórún àìdọ́kọ̀ ohun tó sàkánú wọn ṣá. Àwọn Òǹdó gan aṣọ lẹ́nu fi àti burúkú jù lórí ọ̀rọ̀ obìnrin débi èpè èpè sábẹ́.
Kí ni problem ẹ̀ náà? Mi ò like ẹ̀ rárá tèmi. Kí ló ṣe yẹn gangan?
O ò lè lọ sẹ́ni ìwé ẹ̀sẹ̀, o ò lè travel kankan. Tòótọ́ ni mo sọ fún ẹ, ó bẹ́ẹ̀ dàpọ̀ ètò padà sínú lẹ́sìn. Ẹ owó títí ń wá wà láàmì o. Ó ń wá mi, mo sọ fún ẹ, mo sọ pé o ò lè lọ sẹ́ni ìwé ẹ̀sẹ̀, ó pè kó ètè, ó mo sọ fún ẹ o, ó bẹ́tà kó ètò padà sí lẹ́sìn.
Fine, fine, nísìnyí. Ṣé tí bá jáde, tí bá wọlé, tí bá fẹ́ lẹ̀ sílé, kí lè máa ti máa ṣe tá bá wà lókè?
Kí ni nǹkan tá à ń ṣe?
Ẹ wàá máa wojú ọkọ ẹ, ìyẹn ló máa fún ẹ lóúnjẹ tó máa jẹ àbí?
Mo ń rọ́kọ mi nì. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lọ́jọ́ ọ̀la títí àbí?
Nǹkan tó wà. Wò ó, èyí tó wà lẹ́ẹ̀ tó pín, ó máa tó wa, à ń jẹ, a dẹ̀ ń jàjẹsẹ́kù, so kò síbi tó ń lọ, tèmi nìyẹn.
Ṣé nǹkan tó ń ṣe yìí ó máa fẹ́ lẹ́jẹ̀ ríro? Tó bá dẹ̀ fẹ́ lẹ́jẹ̀ ríro, àìsàn mi ló máa dá sí lára. Tí n bá jáde lọ́sìn tí má máa fi dé, kò ní take time, má ti padà dé. Mi ò like ẹ, ó mọ̀ pé ó embarrass mi níṣojú ọ̀rẹ́ yìí.
Bídèmí, calm down now, ní sùúrù. But at least wọn ò ní pẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run jọ.
Kí ló dé dáhùn? Kí ni mo tiẹ̀ fọkọ fún? Ṣebí kí máa rọ́kọ mi ni, kí máa rọ́kọ mi ni, wàá dẹ̀ máa fi mí sílẹ̀ lé, wàá dẹ̀ máa rún lé. Mo ní ò lọ sẹ̀.
Okay, listen, listen, madam. This is my home, let me handle it. Bídèmí, Bídèmí, lọ ṣọ́ra ẹ̀ gidi gan. O ti ń torment mi jù nulẹ̀ yìí o. Bó dẹ̀ ń ṣe ìwà láìtàlá mo fẹ́ Ọlọ́run bá ṣẹlẹ̀ tí má máa lọ mi ní padà wá sínú ilé mọ́.
Ẹ́ ó ní ṣe kí ni?
Mo lè má wálé mọ́ fọ́kàn mẹ́wàá. Mo ò ní wálé mọ́.
Ìwọ ò ní wálé mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé wọ́n bí ẹ̀dá, mo mọ̀ pé ò tí ì tó bẹ́ẹ̀, wàá fi mí sílẹ̀ lé, ò ní wálé mọ́.
Bídèmí, calm down now, ní sùúrù. At least o mọ̀ pé ọkọ ló lówó orí aya. Business trip lọ́dẹ̀ ń lọ fún. Tóbi bá dẹ̀ jìnnà tán, definitely o máa jẹ́ ń bẹ̀.
Èmi náà understand, ọ̀rẹ́ mi, but ṣé wàá wà òkè kọ́kọ́ mi kàn máa lọ a month, lọ 2 months, kó wá òkè.
Okay, it's okay. Okay, I'm sorry. Tó wáyé pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, má bínú. Sórí bí mo ṣe ń lọ sìn, mo promise ẹ pé máa padà wálé within one week. If that will make you happy.
Are you sure?
That's my darling. Gbogbo òde ó sọ lẹ́ẹ̀kan sọ pé ò lè wálé mọ́ ṣó ń ṣeré ní ṣá.
Slip of tongue nìyẹn.
Are you sure? I love my husband.
Ìgbà tí mo rò pé I love you. Wà lè pọ̀, but there's no problem ṣá.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Mo lè ń lọ yìí sí, bá máa dé yìí sí, wá lọ láti tí mo bá
It's a lie. That's why I love you, my darling. To her.
Mi mọ̀ pé lọ́rẹ̀ gidi báyìí. Láìpẹ́ àwọn ọ̀rẹ́ mi ní ìsìn, wọ́n á ti da gbogbo ẹ̀rù, wọ́n á ti ṣe gbogbo ẹ̀ It's okay, ṣé ni ti dùn sí?
Ah, no, no, òun tiẹ̀ nice. Ó ṣe ọkọ mi, yeah, I'm happy.
But ọjọ́ mi ìwọ náà, ọjọ́ mi ìwọ náà, má máa bínú ṣojú ọ̀rẹ́ ẹ̀.
Wọ́n bínú.
Kí ló fẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ máa fi mí pè? Ẹ́ wọ́n máa fi lọ́kùlọ̀ lọ mí.
Ìjọba lámì nìṣó. Ìta ní lọ́mọ tí ó kọ̀rọ̀ wá lólè.
Love you, darling.
Ó ṣọwọ́ o, ó ṣọwọ́, àní ó ṣọwọ́.
Wàhálà yín pọ̀. Mo ti sọ fún yín, mo ní ẹni tó máa bá yín ṣe cream yẹn pé ó sọ pé àwọn nǹkan tóun fi ń ṣe òun ò tí ì rí. Pé tóun bá ti rí òun máa bá mi ṣe á dẹ̀ gbé fún mi, màá gbé fún yín.
Ok o, mo ti gbọ́ o, but ẹ máa ṣe nǹkan kan fún mi. Ẹ máa bínú tí yẹn, ẹ máa bu díẹ̀ kí mi náà fi dán náà, ẹ wo skin yín ni.
Ah, máa fún yín. Torí tàbá fún yín bá ìgbà yẹn lẹ́ẹ̀ máa ní owó bàdá mi ní o, owó bàdá mi ní o. Mo ti gbọ́, máa fún yín. Báwo dẹ̀ wá ní school yín? Báwo dẹ̀ ní school yín?
Ah, ẹ wo àǹtí.
Ẹ fojú sí ìwé yìí dáadáa o. Hello ọ̀rẹ́ mi. Mo wà nílé. Ok, mo wà ní backyard. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, má bọ̀. Ok. So kẹ́ fojú sí ìwé yín o.
Ọ̀rẹ́, báwo?
Ọ̀rẹ́ mi.
Alpha ṣó wa pa?
Ẹ ká mo wá.
Àbúrò, what's up?
Mo wá okay.
Ẹlẹ.
Ọ̀rẹ́ mi jókòó.
Ojú ẹ̀ ń dán ọgọ́ lẹ́nu. Ó ga
Mo sọ, ṣé mo sọ bẹ́ẹ̀ ń sìn? Ẹ rí i pé owó bọ̀dá mi ń ṣiṣẹ́ lára wọn àbí?
gidi.
Ẹ̀hẹ́n, ẹ ti rí.
A ti gbọ́. Ẹ wò, ẹ bá àwọn ọmọ mi nù yàrá bí yóò ti ń ké.
Ok, mo ti gbọ́, màmá rí yín.
Ọ̀rẹ́, báwo? Wo, ó rẹ ọ̀tá mi. Mo rọ́jú bọ́ta nulẹ̀ ni. Nǹkan tá a jọ sọ lọ́jọ́ kìíní àná. Ọmọ Múndé yìí. Kọ́gà ẹ̀ kò kúnlẹ̀ dáadáa. Àdùfẹ́ ló ń jẹ. Ṣé bó ṣe ń wò yìí? Ọmọ ni. Ah! Kò sí iṣẹ́ náà tí kò lè ṣe. Mi tí rí. Tó bá jẹ́ kó fọṣọ ni, ó ń fọ ṣégè. Tó bá jẹ́ kó fọ abọ́ ni, á tún gbogbo kitchen ṣe, ó máa neat. Bábá ń bá rẹ̀, tó bá ṣe oúnjẹ fún ẹ, tó bá dín ata sí ẹlẹ́nu àbí tó ro ẹ̀fọ́, inú á dùn. Ọmọ yìí ó ń ṣiṣẹ́ gan-an bóyá ìwọ̀n àfi bí machine, ó ń ṣiṣẹ́ gidi gan ni.
Àdúgbò kí ló ti ń pè é?
Bẹ́ẹ̀ni, Àdùfẹ́.
Àdùfẹ́,
Ẹ yí báyìí, ẹ yí náà kì í. Ah! Mo jí! Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ náà? Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Mo jí!
ìwọ náà rí pé
Kí ni mo ṣe fún ẹ náà tó fi rò pé kó lé mi kó lé ọkọ mi ló tọ́ sí? Ṣé tí bá sọ pé kó bá mi mú ọmọ ọ̀dọ̀ wá, ṣé bíi tàgbárígò ni àbí bíi tàpótí ajé ni?
mélòó nìdí ẹ̀? Ó yẹ ní irú ọ̀ tí wọ́n bá ti máa gbọ́ pé irú eléyìí ọ̀ eléyìí. Ìdí mélòó ló wá wà ńbẹ̀?
Mo jí! Mo jí!
Àǹtí ẹ jọ̀ọ́, mo lè ṣiṣẹ́. Àǹtí ẹ gbà mí, mo lè ṣiṣẹ́ gan, má bá yín fọṣọ, má bá yín gbálẹ̀, mo tún mọ ọbẹ̀ sè pàápàá, ẹ jọ̀ọ́.
Ẹ jọ ẹ rí ìgbà tẹ́ tún máa mú mi, ẹ tún ní ẹ mọ ọbẹ̀ sè, ibi ọbẹ̀ lẹ ti fẹ́ kọ́kọ́ mú mi àbí ọbẹ̀ lẹ kọ́kọ́ fẹ́ fi gbọ́kọ́ mi. Nígbà tẹ́ bá gbọ́kọ́ mi tó ẹ̀ tún máa yídìí káàkiri gbogbo sitting room, ọkọ mi ò ní rí mi mọ́, ẹ̀yin ló máa rí. Mi ò fẹ́, mo jí, mi ò fẹ́ o, mi ò fẹ́.
Iṣẹ́ ló jẹ́ kójú ẹ̀. Ọmọ ọdún mélòó ni? 21 ni.
Mo jí, mo jí, ẹ̀rù ẹ bà mí, ẹ̀rù ẹ ó tó mi bà mí, ò ṣe, mi ò fẹ́ o, mi ì fẹ́ rárá, mi fẹ́, mi fẹ́, mi fẹ́. Tètè gbé, ẹ jọ gbéra yín tètè gbé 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 ẹ kó ṣì jáde nínú ilé mi.
Dúró dè mí di mọ́tò. Ṣùgbọ́n bóòlù yìí máa ń ṣe báyìí tọ́lá ni.
Ẹ wò jí, mo jí, mo jí, kódà o.
Ṣé òun sọ fún mi ní kókó ẹ̀ máa fi ẹlẹ̀ ọmọ
Irọ́ irọ́, ọkùnrin tẹ́ pé ọ̀hún láǹkúrí eléyìí á máa yí dìkìrí wá sí dìkìrí inú sitting room, bẹ́ẹ̀ ló sì máa yí dìkìrí inú yàrá inú kíchìn mi.
ṣé mo gbé.
Ọkọ mi ò wá níwò kankan mú, òun ló máa wò. Táwa di pé mi ò mọ̀ ṣe mọ́, mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Àṣesílẹ̀ làbọ̀ bàbá o, ohun a bá ṣe sílẹ̀ a máa dé bá. Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí.
Ìyá olówó gan ò lè débi. Ṣé olówó máa ń fẹ́ kú ni?
Òfò ni.
Ọ̀ nílé débi.
Màmá o, màmá àgbàlagbà tíráìlì, màmá àgbàlagbà.
Ẹ tún á lè fàyè yín.
Màmá.
Ẹ jọ ìwọ ní gbogbo òṣì mọ́. Wọ́n ń wò yín láwò sunkún ládùúgbò, ẹ̀ ń wòra yín láwò rẹ̀ rìn. Wọ́n ní gbogbo ọjọ́ ayé yín tí èéfín yẹn bá tún dé sàkálì máa wá ẹ̀.
Ẹ màmá, ẹ gbàgbé náà, kí ló ṣẹlẹ̀ gan? Àwa gbalé, àwa ralé, àwa ń talé, àwa gbọ́dọ̀ à ń sọ fún àmẹ́rẹ́ tí yín pé kó máa sanwó fún yín dédé. Kí ló ṣẹlẹ̀?
Orí ẹ̀ ló burú, ọmọ pẹ́ lè yàrá yà yín ni. Òun lẹ ṣe gbalé tẹ́ra lé. Mo ní má tún kiri wèrè yẹn sí mi. Ó yá.
Ìyá ẹ jókòó jọ ìwọ wèrè. Ọ̀gbẹ́ni ẹ̀wẹ̀ ẹ má kó wèrè wá o, ẹ má kó wèrè wá bí o, ẹ bá kó wèrè wá ní kó kó wèrè lọ o. Ìyá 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 ìyá, ẹ má lọ sí ọ̀rọ̀
Àṣesílẹ̀ làbọ̀ bàbá o, ohun a bá ṣe sílẹ̀ a máa dé bá.
Mo ń gbọ́ ẹ̀ kó o ṣí kó o ṣí kó o ṣe tajà yẹn kí n máa gbọ́.
Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí.
Àbọ̀ òkú mi fọkùnrin. Òkú mi fọkùnrin ni. Ó lè ṣí kan tó ní ṣùgbọ́n ọmọ yìí.
Mo ṣe.
Ọ̀rọ̀ máa wá sú mi po. Ọ̀rọ̀ sú mi.
Ah ah, Madam Cash.
Sista Tọ́lá ní.
Ẹ máa kó àsàn.
Ẹ kújọ́ mẹ́ta o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣáájé wá. Kí ló ṣe ẹ̀yin àtọmọ yín gbogbo?
Ṣé rí ọmọ yìí? Orú ẹ ti sú mi bó ṣe wà yẹn. Kò sí lọ́ tó ń tajà tó wọ̀ ẹ́ pé rí. Bó ṣe wà ẹ́ lọ́rùn ṣe kò sí. Ó lọ ìgbòkògbò. Orú ẹ ti sú mi àfi kó jáde nínú ṣọ́ọ̀bù yìí. Bó ṣe wà kò ní pẹ́pẹ́, kò ní fúrú, kò ní pẹ́pẹ́ fún àpáta àwọn kọ́tọ́mà. Á dá kó kúrò ní ṣọ́ọ̀bù, máa lọ bí o ti ẹ̀fẹ́ ẹ lọ́dọ̀ mi. Máa lọ. Ṣé ẹni mo ṣe ń wo ọmọ Sista Tọ́lá ní? Ẹ jẹ́ kó lọ fún bọ́tà ní ṣọ́ọ̀bù. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi yẹn. Ẹ bá bẹ́ẹ̀ mi o. Ẹ jẹ́ kó mọ̀ ìkú bọ́tà.
Ẹ ní sùúrù, oko wa ruru káwa ruru, ẹ̀yin náà lọ́wọ́ máa put ẹ̀ through, ọmọ kékeré sì ni.
Ọmọ tẹ́ ìwò yìí kò sí ìkànnì fẹ́ put through nínú ọ̀rọ̀ ẹ̀. Bó ṣe wà ó wà mọ̀ ṣe kà ní lẹ́yìn iṣẹ́ ilé tó gùdù síbẹ̀ ṣe rí yẹn. Iṣẹ́ ilé nìkan ló mọ̀. Báwo ni kò tajà ṣọ́ọ̀bù ó nìkan gbogbo ṣọ́ọ̀bù mọ́. Iṣẹ́ ilé nìkan ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe rí.
Ẹ dúró, bó ṣe wà yìí, iṣẹ́ ilé nìkan ló mọ̀ ṣe.
Ó gùdù nípa iṣẹ́ ilé.
Síbẹ̀síbẹ̀ náà, ẹ má bínú sí i, ẹ bá mi dáríjì.
Bí mo tiẹ̀ ṣe ń wo ẹ̀ nínú ẹ̀ ń bí mi. Inú ẹ̀ ń bí mi, mo ṣe ń bẹ̀ mí yẹn, inú ẹ̀ ń bí mi. Ó yẹ jáde kúrò ní ṣọ́ọ̀bù. Jáde kúrò ní ṣọ́ọ̀bù mi.
Sùúrù, ẹ ní sùúrù, madam.
Wọ́n mọ ẹlẹ́kùtà yìí. Ẹ Sísá Tọ́lá.
Ẹ wo, ẹ jẹ́ kápá yẹn tì. Ẹ àwọn ọjà mi tí mo ní kẹ́ bá mi rà wá ńkọ́?
Mo ti bá yín gẹ̀ẹ́tà àwọn kan sìn. Àwọn kan ti dé, but next week àwọn ọjà mi tó kù yìí máa dé. Ẹ lè wá wo àwọn tó wà níbí báyìí.
Ẹ jẹ́ kí n wo àwọn ètò bá mi kó wá.
Ẹ wá
Ẹ jẹ́ sọ pé ọmọ yẹn ó good fún iṣẹ́ ilé dáadáa.
ṣẹ́rí nípa ti iṣẹ́ ilé, ó good, but nǹkan lórí ọjà ó good nípa ti.
Àfọwọ́fọmọ́ Èmi ni mo dára tó yìí ń bá a ní o. Ẹwà láìgbọ̀n tó ń sáré. Wọ́n fẹ́ tọ́ ẹ ní o ọ̀rẹ́ màmá gbọ́.
No, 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 má sọ yẹn fún mi. No, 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 no. Ẹ kó mi lómi ọbẹ̀ jẹ. Àní ẹ̀ ọgbọ́n fẹ́ kó bá mi rà. Mm-mm. Yes, I know. I know you are my husband. But nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Mi ò gbọ́ ẹlẹ́nu náà, oya please. O ṣàmọ̀ pink yẹn. Mo mọ̀ pé máa ń like colour pink. Yes. Ẹ̀hìn òun kó bá mi rà o. Níbo lẹ wá wà sí? Bẹ́ẹ̀ tí ẹ rí. Tẹ́ bá ti dé bẹ́ẹ̀ yẹn báyìí, ẹ tí ra nǹkan. Mo ti bọ́. Yeah, please let me call you back, please. Ẹ ó dàbí pé mo ní call. Yeah, ó dàbí pé láti ibi tó fẹ́ gbéṣẹ́ fún mi. All right. Hello there. Hello, sir. Oh. Yeah, ẹ rọra sir. Okay, ẹ ṣé gan sir. All right. Yes, sir. Ẹ má worry, in the next 20 minutes, màá join you. Okay, sir. No problem, sir. Thank you. Thank you so much. All right, yeah. Ọpẹ́ o.
Mi lóhùn ni. Ṣé o mọ̀ pé mò ń pè ẹ́ ni? Ṣé nígbà tí bábẹ̀ sí pariwo tí gbogbo ẹ́stéètì bá gbọ́ pé mò ń pè ẹ́ kó tó dá mi lóhùn?
Mi tètè gbọ́ ni.
Ṣọ́ ṣépè fún ẹni? Kí ni kí máa pẹ́ kó máa kà mí lóhùn? Egbére ẹ̀ bó ṣe rí, àfi kó tọ́jú nǹkan tó mọ̀ náà nìyẹn, kó dẹ̀ jẹun, kó ṣèké, ó tán. Lọ sí bá, kó lọ gbé tìtì mọ̀ òun bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti gbé kó dànù ni o, tó bá mú o kú. Ṣé wá rí, mò ń jáde lọ báyìí, tí bá máa tún padà dé. Ṣé ní gbogbo iṣẹ́ tí mo ní kó ṣe tó bá ṣe, tí ò bá ṣe, máa pa ẹ́ ni. Ẹ bóyá ṣe báyìí, bóyá súnmọ́ tó sún sẹ́yìn tó sún síwájú, ọ̀dẹ̀ arìndìn, egbére, àfi kó tọ́jú kó múra kó wọṣọ, ọmọ òṣì.
Àṣesílẹ̀ làbọ̀ bàbá o, ohun a bá ṣe sílẹ̀ a máa dé bá. Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí.
Lórí burúkú ara ìwọ fẹ́ lọ gba contract àbí níbi tẹ́mi wà. Mo ti rí báyìí.
Gbogbo nǹkan tí mo ní kò ṣe. Tó bá ti bí ẹ dáa, tó bí ipò rí máa pọ̀pọ̀ bàbá ńlá ẹ àti ìyá ẹ dáa, kó má ṣe nǹkan tí mo ní kò ṣe. Tí n bá fi lè dé ikú pa ẹ́, èmi mo sọ bẹ́ẹ̀ ló ṣì.
Kí ló ṣe? Kí ló ṣe yín lẹ́sẹ̀ sí? Ẹ pẹ̀lẹ́, ẹ tiẹ̀ dìde náà.
Rọra ṣe mí, rọra ṣe mí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ata lè kéré ṣùgbọ́n yóò ṣọ̀pọ̀ ojú. Bẹ́ẹ̀ni ìjì ń jà ṣùgbọ́n o kò dominú àgbọ̀nù. Ìtàkùn tó sọ láì fi kùkù tẹ́ bóra ń gbọ́nà. Ìjì afẹ́fẹ́ ó wà ó máa gbé lọ. Yàn kó wẹ́ kọ̀ọ̀kan ọ̀rẹ́ mi o.
Ẹ̀gbọ́n mi ní wá yín tí o, Ọlọ́run ẹ̀gbọ́n mi, mo appreciate gan.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á máa bá mi kẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ẹ̀gbọ́n mi, cause aláyé yẹn lásán sẹ̀, ó fọ́ fún mi gan sẹ̀, ó fọ́ fún mi gan. Ló ká ìrísẹ̀ wàhálà tí máa dọ́dọ̀ aláyé tẹ mú mi débẹ̀ báyìí sẹ̀. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ tún ni kéèyàn fún yàn lóúnjẹ kó máa mú lọ́wọ́ dání. Ẹ mọ̀ yín kò fà mí lé lákéèyàn lọ́wọ́ láì tí ẹni kí n mú rí bàbá láì ní. Ọlọ́run bàbá fó bá mi ṣeré pa. Ọlọ́run bàbá mú appreciate Ọlọ́run ẹ̀yìn ẹ̀ báyìí sẹ̀ ẹsẹ̀kẹsẹ̀.
Àwọn nǹkan tèmi náà máa ń sọ fún ẹ nìyẹn pé anything tí wọ́n bá ti ń ṣe ní ayé, kí wọ́n máa wà humble. Ṣòrí local ilé tó ṣiṣẹ́ tó bá yá, a máa wọ international level tó jẹ́ pé wàá máa lọ bá àwọn international stars yẹn, wàá lọ máa feature pẹ̀lú wọn.
Ọlọ́run bàbá tó àlè bàbá yé bàbá mi tó àlè bàbá Ọlọ́run
Ṣó ti ẹ̀? So nǹkan tí wàá kọ́ ní láti ṣe ni pé kó remain humble.
bàbá o
Bó ṣe ń lonú kan yẹn, bẹ́ẹ̀ náà ni kò ṣe máa lonú kan yẹn.
bàbá tó àlè àmì ọ̀gá bàbá àgbàlagbà.
Ṣe Ọlọ́run dẹ̀ máa ṣe àánú. Torí pé ìgbà tèmi náà sọ fún màá yẹn pé ẹni tó ń bọ̀ yìí o, Ṣáńkó ni o. Ó ní Ṣáńkó, ẹni tó ń ti ń wá láti jọjọ́ ẹni pé kó tiẹ̀ kọrin fóun. Máa ń darí Ṣáńkó lọ síbẹ̀.
Ọlọ́run bàbá, Ọlọ́run bàbá títí ẹ máa
Ìgbà tó náà dẹ̀ máa pè mí kó sọ pé Ṣáńkó, pé kò sí bóyá ìwà yẹn òun ò lè fi ṣeré lọ́jọ́ alẹ́ òun, tọ́jú alẹ́ òun.
bàbá tó àlè. Jẹ́rìí bàbá mi.
A dẹ̀ máa fi gbogbo ètò kò lè Ọlọ́run lọ́wọ́.
Tuale ìjọba owó tí ó pọ̀ tí ó tọ̀.
Kọrin fún mi jọ Ṣáńkó.
Ọlọ́run bàbá ló yẹ kí mi kò múlẹ̀ pé ọmọ ẹlẹ́lẹ́ dágbó pọ́fì tó káyé jẹ tó wá bẹ̀rẹ̀ ariwo yéyé ẹ gbà mí yéyé mo fẹ́ dákú sí Islander sí fún ẹ bọ́ì bórí ṣe ń kọrin ò ló jẹ́ kí n fọ́ fún. Ọmọ ẹlẹ́ ìtúsọ fún bá díẹ̀ tọ́jọ́ wá gbọ́ ṣáńkó ó ní so clean so end out ṣòrìṣà Ọ̀gbẹ́ni bàbá yìí tún àṣàn lọ́kùnrin bàbá rẹ̀.
Ó ti wà ókè.
Islander wálẹ̀tì òkè láyé Islander Islander ní sólókè òkè ṣàlàyé ẹ bàbá o Ọlọ́run aláyẹ bá dúpẹ́ lọ́wọ́ aláyẹ yẹn o.
Thank you, thank you, thank you, thank you, thank you. Kò sí wàhálà.
Ọlọ́run mo appreciate gan bàbá mi, Ọlọ́run respect.
Mo láìkí ẹ̀ gan-an, ó sí ọkọ mi. Ẹ wá gbọ́ o, ẹ ń ra oògùn oorun sísá.
Màámi, ṣé nǹkan àbẹ̀ yẹn? Lẹ́yìn yẹn, oògùn tí doctor prescribe fún yín nìkan ló wà ńbẹ̀. Mo ti máa sọ fún yín, ẹ má máa ṣe self medication mọ́. Tí doctor bá fi pẹ́ ní ìdògùn oorun, á kọ fún yín. Tí n tó àmọ́ ìyọ̀bá tó ṣoògùn oorun bẹ̀, kò sí ńbẹ̀ náà nìyẹn.
Ó sí ọkọ mi, mo láìkí ẹ̀ bẹ́ẹ̀, ó tiẹ̀ ti dáa. Àráyè lo gbogbo àwọn oògùn yẹn.
Kí ló wá dé tó gbé ọmọ mi dání kó sáà tí ó ti dàgbà, mọ́tò ló dẹ̀ gbé wá, kó dẹ̀ gbé sí mọ́tò kó tí kó wáyé kó kí mi.
Tẹ́lẹ̀ ọ̀dẹ́ mọ̀ pé tí ìyá ẹ̀ ò bá ti sí ń bẹ̀, òun náà ò lọ ibì kankan nìyẹn. Kí wọ́n á gbé sí mọ́tò, kí wọ́n á gbé bọ̀, kó dára nà kó bú sí gbé. Ọlọ́pàá gan àrẹ́sìn pé ìjọba gbé. Ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ ni wọ́n ṣe yà. Anyway, tí Ọlọ́run bá ti ṣe àánú sí i, tí ó bá ti fẹ́ gbà búrò báyìí, à ń gbé bọ̀ nìyẹn gbà, a máa gbọ́dọ̀ yín.
Ṣẹ̀dá, ìwọ ló rán mi létí. Kì í ṣe pé bóyá ìyá ẹ̀ tí ó ti lóyún, ó tó bá ṣẹ̀ṣẹ̀ lóyún ló máa ń sọ fún mi. Ìyẹn pé ó ti lóyún pé bóyá ni ò jẹ́ kí gbogbo yín kó sí mọ́tò kẹwàá kúkú kí mi.
2+ lọmọ tó wà lẹ̀.
Ó ti lé lọ́dún 2.
Màmí, láyé ìsìn. Ẹ wo, èèyàn ń ṣèfùtò ọmọ bíbí ni o, èèyàn ń space ọmọ tó yàn bí láyé ìsìn ni gbogbo ẹ̀ pátá ló ní calculation. Àkọ́ máa ń mọ dàlẹ́ bíi kíní yẹn, ayé ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ìfètò sọmọ bíbí, ẹ plan ara yín, ẹ plan life ara yín. Ok, àfẹ́ bí iye báyìí, èyí là máa kọ́ bí ní time báyìí, kíní kan báyìí, ọ̀rọ̀ alẹ́ ṣàmì sí ló bá tán. Wé mọ́ kalẹ̀ kẹ̀, wé mọ́ lẹ̀, kí ló dé nítorí kíni? Ẹ wo, aside pé kò wà penny wise, health wise kò pay fọ́bìnrin.
Ẹ bímọ jọ. Ọmọ nǹkan tó jù mí rí nítorí wọ̀bí. Ṣé bí wàá tán fẹ́ kọ́dún bíi tiẹ̀? Ẹ bí jọ, ẹ bá ń kó, èmi ọmọ tọ́jú nǹkan mi.
Ẹ wo màámi, ayé ti dayé ọ̀làjú. Ẹ mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ tọ́jú nǹkan yín. Lọ́wọ́ bá ti yá ẹ mọ̀. Mo tiẹ̀ mọ ẹ tiẹ̀ mọ ẹ mọ mọ́ lẹ̀.
Ó dáa.
Ẹ́ fún màá yẹn sì tó bá tún ní kó kọjá wà ọ̀tọ̀ ni nǹkan tó tún máa kó wá.
Máa ní sùúrù náà ní tí wọ́n ti kò yẹ kó ti mọ́ ẹ lára ni látọdún yìí. Wo wàá ní sùúrù pẹ̀lú ẹ̀ níjà. Ẹ̀hẹ̀n. Pátí tá à ń lọ báyìí láì fẹ́ ṣe.
Nǹkan tèmi rò bóyá ká ṣe ni pé ká lo gold. Gold yẹn máa yọ.
Kọ́lá aṣọ yẹn gangan mo ní problem pẹ̀lú. Though gold buy everything lọ́nà. Kọ́lá aṣọ yẹn ló ń ṣe mí o.
Ẹ bọ́ báyìí. Ṣé mi ò sọ fún mi kó má máa múra yamayama báyìí nílé mi? Ẹ́ dúnà kí ló ń dùn nú ẹ gan tó fi lọ múra jàtìjàtì báyìí?
Mo ní kí n dúnra mi nù ní torí pé ní birthday mi.
Èmi ní birthday. Wow, happy birthday. Ó rà ké.
Ẹ jọ yóò ní kéèkì. Ajáwé wo roṣọ. Ṣé mi ò sọ fún mi kó má máa múra òṣì báyìí nínú ilé mi? Ẹ́ kí ló fẹ́ sọ lémi dànù? O tún tọ́jú, ẹ wù bójú, ó tiẹ̀ tún lo mọtí kọ́lọ̀. Mo rógo, oge àṣejù, ìyẹn nínú ilé ti tèmi. Dúnà ṣé etí ń dùn ẹ̀ ni? Tọ́mọ̀ tí wọ́n sọ pé àwọn èèyàn ń ṣe ọjọ́ bí. Ṣó yẹ kí irú ìwọ yìí náà máa rántí pé òun ṣe ọjọ́ bí? Ajáwé wo roṣọ, àbó orí bó ṣe rí ni mò ń kele.
Ọ̀rẹ́ ní sùúrù.
Ọ̀rẹ́ jọ nítorí Ọlọ́run ní ìpè ẹ́ sí fímílẹ̀ ní ayé ẹ, nílé ayé ẹ, nítorí tó bá tún dán pálapàla olóòtú. Mo ní kò yẹ máa ṣe òṣèlú nínú ilé mi.
Ó ti tó, ti tó, filẹ̀, ó ti tó, ó ti tó.
Ní ìwé sọ̀rọ̀ mi.
Tọ́lání, Tọ́lání, ó ti tó fọmọdọ́mọ lè jáde. Tọ́lání, Tọ́lání,
Aṣẹ́wó, aṣẹ́wó, fẹ́ wá gbọ́kọ̀ mi, fẹ́ wá gbọ́kọ̀ mi.
ó ti tó, ó ti tó. Tọ́lání.
Ọkọ mi ò lè lójú kòkò.
Ṣé o ti bẹ̀rẹ̀ bí báyìí bí eru la bí ọmọ ni? Ṣé o mọ̀ kó tọmọ yìí máa dà lọ́la? Ẹ́ ṣé o mọ ibi tọmọ yìí máa dé lọ́la?
Abiyamọ ni mí. Yes, abiyamọ ni mí.
Ṣé o mọ ẹni tó máa ràn lọ́wọ́?
Tó má ṣe wá ní pé èèyàn máa ràn yàn lọ́wọ́, ṣé irú egbèrè mọ́ ń kele yìí tó dàbí nǹkan tó fi ń pọn mi létí odò yìí, òun ló máa ran ọmọ tèmi lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́. Kó má dológbò, kó dológbò kó dẹran.
Ṣé o mọ̀ ká bí amọ̀ nìwọ náà? O ò dẹ̀ mọ ibi táwọn fẹ́ máa lọ lọ́la. O ò mọ ẹni tó máa ràn wọ́n lọ́wọ́. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Tọ́lání.
Ní màá pa ẹ́.
Tọ́lá ní ìwọ ń sùn. Òun ojú òun ò ń sùn. Níbi tẹ́mi ò ti lè sùn nítorí yẹ̀yẹ́ tó fi mí dá lọ́sàn-án. Torí burúkú gate man yẹn náà tó ń yẹ̀yẹ́ mi. Ṣé ní èjì wá ní yẹ̀yẹ́ mi lẹ́nu ni? Ẹ ní. Títẹ̀ ní kí n ṣe fọlọ́ ibùkún rẹ̀. Ṣé kí ní kó faṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn ni kó jájà?
Kí ní kó rìn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ kí n má rí mọ́. Kí fi pa àwọn òbí ẹ̀ lẹ́kún. Jẹun bí kékeré fún.
Wọ́n ní poundo. Ok. Ẹ ní àwọn ńlá yẹn kò sí nọ́sẹ̀sì tó wà lórí ẹ.
Ẹ fún wa ní golden pen yẹn.
Mélòó mà?
Six.
Ẹ̀kan ló wà, sẹ́mu náà méjì ló wà.
Ẹ fún wa ní spaghetti náà six.
Àjàlá kò sí pure water ni.
Okay.
Tókun wheat.
Ṣé wọ́n fún bàbá mi rajà ni? Ẹ́
Ẹ bá mi ra.
Ó ti wà òkè bẹ́ẹ̀.
Okùn tí tomato.
Sórí tí máa fi owó sí tí máa fi gbá ojú ẹ̀, kò ní ríran mọ́. Ó yá, ẹ páàkì ẹ̀.
Owó yín jẹ́ 10,000. Ṣé kí n mú sí i?
Mo ló ti wà òkè. Ṣé o fẹ́ bá mi sanwó ni?
Àǹtí, ẹ ti jí ọjà ọlọ́jà.
Ṣé mo kọ́ tẹ̀ ń sọ ṣá? Àwọn dàbí pé orí yín ò pé. Orí yín ti burú, ẹ̀ mọ́ kọ́ tẹ̀ ń sọ.
Èmi ní kẹ́ fèsì. Ṣé bó ṣe máa ń gbé bòun náà ọjà nìyẹn? Èmi ní kẹ́ fèsì. Ṣé bẹ́ẹ̀ mi lẹ bára jà? Kọ́sítọ́mà mi nìyí. Èmi ní kẹ́ máa bára jà kó tẹ́ fẹ́ rà.
A ní mo réyàn tó mú orí panla sínú báàgì.
Orí panla wo ló mú?
Mo ṣẹ̀ṣẹ̀ rí i pé orí yín ti dàrú. Ṣé pé tó wáyé pé orí yín pé ni? Ẹ ní sọ pé mi wá sójà mo wá jí panla. Ṣé ìta ìní owó lọ́wọ́ tí mo fẹ́ fi rà ni àbí kí ni?
Lóòótọ́ ló máa yín rajà, ìjọ kan ló lè bẹ̀rẹ̀, ẹ já wo báàgì.
Ẹ jọ ẹṣọ́ gba yín, gba yín ní kẹ́ ẹṣọ́ lọ́jà, ìgbà yín ní kẹ́ ẹṣọ́.
A ní ẹ já wo báàgì.
Ẹni sùn. Ṣé ni tí bá gbé báàgì yẹn fún mi? Tí ẹ bá rí ẹni tí ń bẹ̀, you are in trouble. Má jẹ́ kí ẹ mọ orí èèyàn tí mo jẹ́.
A ní ẹ já tú. Iná kò lè. Kí lélẹ̀?
Ah! Madam, ẹ dẹ̀ ní èjì, dájú pé bẹ́ẹ̀ ṣe ń jí nǹkan mi tẹ́ bá ti wá rajà bíbá yìí ni.
Ṣé bẹ́ẹ̀ ń pariwo sí pé ẹ̀mú panla? Kí lélẹ̀
Dájú pé bẹ́ẹ̀ ṣe ń jí láti jọ́ ìníyẹn tí mi mọ̀ kankan.
Bọ́yẹ̀ ń jí nìyẹn, ẹni tó ń pariwo tó ń sọ̀rọ̀. Bá ṣe bí ni nìyẹn. Bó bá ṣe múra tó tọ́ da ìpanla lọ́rí jí mú.
Ẹni sùúrù lọ ṣá, ẹ sọ pàǹtí yìí mú nǹkan ní àbí kílẹ̀ tẹ́ fi pọ̀ bọ́n ṣe fáìn tó yìí. Wọ́n wá bíbá ẹ wá sóúnjẹ yìí tó fi ń jí panla. Àbẹ́ṣe lẹ́wà tó yìí. Ṣọ́kọ yóò fi lówó oúnjẹ lé pè ní. Báyìí lẹ ṣe ń wò yìí.
Ẹ̀yin ni nọ́mbà wà.
Kò máa rántí gbẹ̀rù ẹ̀kẹ́.
Kò tún gbé.
Kò gbẹ́rù.
Mo ní láti lọ gbé olè burúkú.
Ata lè kéré ṣùgbọ́n yóò ṣọ̀pọ̀ ojú. Bẹ́ẹ̀ ni ìjì ń jà ṣùgbọ́n o kò dominú àgbọ̀nù. Ìtàkùn tó sọ.
Just dey shake everything for me.
Say, as you dey here, ah, as you dey do every style, no know say you cattle like this o. Omo, as you take do that thing wey strong well well, make my money, eh, make e.
This girl, you carry gun. See all those style you just dey give me, man. If to say I know say you good like this, omo, I for don be your customer dada ni. Just take this one.
You dey play? How much dey here?
5,000.
Abeg, if na play, make you stop am jare, abeg. Bring money jare, bring money, bring money, bring money. This one no be my money.
Wetin be our agreement?
I know say you be my better customer, so no try rubbish with me. Just give me the money.
Shebi na me and you enjoy am inside car now. You talk say 5,000 if we dey go, and I give you 5,000. Wetin you want again?
Abeg, no try rubbish with me o. No just try am because of say I just dey here dey look you like this. Na because I know you be better person, you sabi all those style o. Na make me dey look you like this. Just give me my money, here we go. Make I dey go.
You no enjoy am wey we dey do am.
How you go tell me say you go give me 5,000 with all the style wey I give you for here? You know say as I dey here, eh, I no be all those olosho wey dey stay for city. I be executive, Uwa executive, VIP. Yes, na him I be. Na thunder go fire you out your mouth. Na who go kill you for here?
Because of say you don enjoy wetin you wan enjoy now, your body don come down. That time wey be say your body dey up, when you dey do ra ra ra, I dey tell you say make you know wetin you dey talk o. You say you go give me 20,000. Now you don finish, I come give me 5,000. If you no wan make Ogun and Alamoda, make you cut that your tongue. Abeg, make you give my money.
You no know say me I be customer dada ni.
You dey craze.
Yama. When we dey do inside this thing inside my car, you no enjoy am. Na inside my car we dey do am. You suppose to pay me, no be me suppose to pay you.
Pay you? Pay you on top the money wey the service wey I give you, wey I do for you, everything na I do, all the style, 360, everything na I do for you. Now you come dey tell me say you no go pay me. Ah!
Na two of us enjoy am, Chinyere.
You know wetin happen? As I dey here, if I no collect my money, you no dey go anywhere today. Wetin I go show you for here, you go know say my name na Chinyere. Come back. You think say I dey play? Torí pé o ti rí pé tí mo wọ wig, tí mo wọ bàtà, o ti rò pé kíní. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mo já wèrè ju nǹkan tó ń wo mi lọ o.
Ó tún gbọ́ Yorùbá.
Ẹ ọmọ Yorùbá ni mí.
Ah, ó wá lọ ń ṣe bí ọmọ iná. Ó bá ti sọ láti ilẹ̀ tẹ́lẹ̀.
Torí business mo yẹ fi packaging sí.
Ó mọ̀ pé olóṣó fi ti pọ̀ gan ta.
Ẹ wọ́n fẹ́ ṣoṣo fí àbí? Pẹ̀lẹ́ mi.
Mo sí lára àwọn ọkùnrin tẹ́ máa ń já.
Bòròró, ọba má dẹ̀ ṣe báyìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọba má ṣe báyìí o.
Mo mọ̀ pé wàá padà gbó yẹn náà ni ó kàn ń ṣe tiẹ̀ ni. Ọmọ ló ṣẹlẹ̀, ọjọ́ mi tó wá tún ti rí mi, má rọrì, má bẹ́ẹ̀ fi bí àbí 2 days.
Sórí Ọlọ́run bàbá mi gba owó mi lọ́wọ́ ẹ̀. Ògùn láká yóò ṣì mọ́lẹ̀, bàbá mi gba owó mi lọ́wọ́ ẹ̀.
Ògùn láká yóò ṣì mọ́lẹ̀, tèmi á máa sọ, á máa wẹ̀ ẹ́. Ọ̀gbẹ́ni jáyé orí ẹ̀ lọ jàre.
Ayé mi, ayé mi o. Ah! Sórí nǹkan tí kò kí ń jẹ́ kí adìyẹ tọ̀, máa fi ojú ẹ rí àtàlátà bàbá àrùbá. Ìwọ. O ṣe nǹkan tó fẹ́ ṣe, o breach agreement wa bí? Kò sí wèrè, má worry. Alọ́ tiẹ̀, àbọ̀ tèmi. Olórí burúkú má ṣàǹfààní, àwọn olórí burúkú wo wà á dẹ̀ gbà.
Ṣe lórí títì. Ìwọ ni wọ́n pọ̀. Àwa mọ̀ pé bí mi ò ṣe yó, màá jẹ́ kí wọ́n yó, wà yó bámbám.
Má lọ máa pariwo jù ọ.
Ọ̀dà. Ojú òde tiẹ̀, àgbáyọ̀ sí ló fẹ́yà. 3 days. Ó wá sílẹ̀ 3 days nítorí ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ tó
Stop that! Ṣé mo kọ́ embarrass mi níta?
Bọ́lẹ̀.
You are embarrassing me.
Jẹ́ kí n embarrass ẹ.
What do you... Oh, no, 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 I don't. Ẹ gbà kọ́kọ́rọ́. Ẹ fẹ́ yọ kí yẹn lọ́wọ́ mi.
Wọ́n bí ẹ kú.
Ẹ gbà kọ́kọ́rọ́ lọ́wọ́. Okay, embarrass mi níta.
Níṣọ́, níṣọ́.
Kọ́ni kó ẹsẹ̀ kan ọ̀dà.
Ó yá, ní sùúrù, ní sùúrù. But wá, kí ló happen gangan?
Ṣé kò lè wọlé ni? Ẹ ó fi gbọ́ kò lè wọlé ni.
Eléyìí Atasigẹ mẹ́ta sẹ̀gẹ̀dẹ̀.
Kò lè wọlé ni. Ẹ Irọ́ ló pa, irọ́ ló pa.
Ọdún bá kìkì. Ọdún bá pì. Ní sùúrù, ní sùúrù.
Kò lè wọlé ni. Ìwọ.
Ìwọ. Ọkọ̀ gẹ̀ẹ́tì ní sáà. Tó bá yẹ kó jẹ́ ìyàwó mi ló yẹ kí n shoot bọ̀bọ̀ yẹn nìyẹn. Orí kan tó ṣe ni. Ṣàǹkó máa jẹ́ kó lọ o. Tó bá gbọ́ mi ní sáìn ẹ o. Baby, but why you doing this now?
Wọ́n bí ẹ̀dá.
Beating me, you are hitting me.
How many days? How many days ló ti lọ? Níta 3 days ò wálé. Ò wálé. Àwọn ọ̀rẹ́ òṣì.
Ó gbọ́dọ̀ lọ. Tó bá fi lè lọ mi ò ní sáìn ẹ mọ́ o. Ṣàǹkó, Ṣàǹkó, mo kàn respect ìyàwó mi ni, má worry. Baby mi like nǹkan tó ń ṣe yìí o. Lójú ládùúgbò.
Ìwọ ẹsẹ̀ kan irúkú, ẹsẹ̀ kan ọ̀dà níbo wàá balẹ̀.
Ah! Ìwọ, ìwọ, wá, ìwọ.
Aláyọ̀ ọ̀nà àdó tó lọ padà.
Ọ̀ ní kúrẹ́.
Ọgbọ́n ní sẹ́mi.
Sáré bàbá nínú ìlú. Wá, ọ̀yà, bàbá kọ́kọ́ wẹ̀. Mú kọ́kọ́, ọ̀yà, mú kọ́kọ́. Kí ló ṣe? Wáyé.
Èwo ló ṣẹlẹ̀ gangan náà?
Ọ̀yà. Ọ̀gbọ́dọ̀ jẹ́ kó lọ. Tó bá jẹ́ kó lọ mi ní sáìn ẹ̀ mọ́. Ọ̀gbọ́dọ̀ jẹ́ kó gbé mọ́tò mi wá o. Bọ́ọ̀dì lọ. Àbúrò fẹ́ bàjẹ́. Tani ẹ? Jọ́ kọ́ àbọ̀ sí.
Ṣé mo pé tìgbà tí mo ti sọ̀rọ̀ Láńre, tẹ́yìn náà dẹ̀ ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Àti
Tí ìgbà tóyún ti bàjẹ́ lára mi, tọ́mọ ti ṣaláìsí báyìí, lọ́kọ mi ti change sí mi lẹ̀. Agídí báyìí ló fi ń wá sùn lẹ̀. Ìgbà mi báyìí kó tó wọlé ó máa pẹ́, ìyẹn tó bá tiẹ̀ máa wálé. Ó ti sú mi o.
Sórí sùúrù tó ń wo yẹn, ó lè so èkúta igi náà. Ilé tó rí tó lóyin tó ládùn, sùúrù bẹ́ẹ̀ máa pọ̀ mà ní. Kí náà pè ní relationship? Èèyàn kan á gé ewúrẹ́, èèyàn kan á gé àgùntàn. Ẹ̀dẹ̀ ǹdìjọ́ máa ní endurance láti máa wo pé alágbájá ó ṣe kíní kankan, máa ṣọ́ra yín wò. Gbogbo bí tí irú nǹkan bẹ́ẹ̀ bá wà, wàhálà ni. O gbọ́dọ̀ máa rí mistake ẹ, kò gbọ́dọ̀ máa rí mistake ẹ. Ẹ láti máa ní àrùn mọ́ra pẹ̀lú ra yín. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń jẹ́ kí relationship kò last. Wọn tó dẹ̀ délé yìí pátápátá, ìwọ ló fà á. Tóbi tọ́pẹ́ ò lajú sí báyìí, ó ti jẹ́ kó lajú síbẹ̀. Òun mo sọ fún ẹgbẹ́ tó ń forí jánu, tó ń fẹsẹ̀ jánu, wàá máa pariwo mọ́, wàá máa wẹ́wẹ́, wàá máa pé gbogbo kí ló dé? Torí ibi tó já sí báyìí, ọkọ ẹ̀ ti wá lajú síbi tí ò yẹ kó lajú sí. Ṣèbóun náà láwọn ọ̀rẹ́, gbogbo àti wọn bá fa jàgídíjàgan, tó ń bá fa wàhálà, òun náà màmá láwọn ọ̀rẹ́ tó máa sọ̀rọ̀ fún náà, tó máa fún nímọ̀ràn, tábà ní à ìyàwó òun fún lọ́kàn balẹ̀, ó ń gbé òun lẹ́mìí sókè o. Wọn á ní kí ló sọ pé ó ṣe, ṣó kóbìnrin mú ẹ lání rárá, a kàn máa sọ pé òun yàlè òun ṣe. Ara àwọn wèrè ọ̀rẹ́ tó ń kó kiri yẹn náà tẹ́kọ́ lọ́ máa jà fẹjọ́ wa sùn kà. Ìmí inú wọn náà ló máa advice ẹ pé bí àwọn yẹ bá pọ̀ ń ṣe ṣìnà tó dẹ̀ ṣe, kí ló tó ṣe ṣìnà ṣe dẹ̀ àwa tá à ń ṣe ń kọ́. Sòbí tọ́rọ̀ wá dé sí, àdúrà ló kàn ó, tó àdúrà ló ń gba agbára kọ́. O máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, gbogbo sùúrù tó ti ní tẹ́lẹ̀ yẹn wàá wá ní nísìn láti lè fa orí ọkọ ẹ padà sílé. Wàá wá ní débi wípé gbogbo nǹkan tó wá mọ̀ pé ó nífẹ̀ẹ́ sí tó máa ń jẹ́ ìdùnnú ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí í ṣe fún lọ́wọ́lọ́wọ́ tó wà yìí. Kódà tó bá ń bínú gan, wàá tún máa bẹ́ẹ̀ ni, wàá máa rábàbà fún báyìí ni títí tọ́lọ̀ máa fi gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Ṣó ti yẹ ẹ́ sìn? Àwọn tó ní pọ́n lọ bá ń ta ọmọ ọdún tó ń ṣe fún láwọn ọmọbìnrin ìsìn tẹ́ pé pẹdíkíọ̀ tí mi ò mọ̀ ṣe gan aṣe fọkùnrin, gbogbo nǹkan tí ò mọ̀ títí tí tó yẹ pé kò kọ́ṣẹ́, àwọn ti kọ́ mọ́ṣìnà ni gbogbo ẹ̀ lọ́wọ́ máa ṣe. Wọ́n bá ti ń fọ pátẹ̀ náà máa fọ ṣẹ́ẹ̀tì ẹ̀ náà máa fọ gbá kan náà máa àdúrà ìkìnnà lè fọ ṣọkọ òun mọ́, kò lè ṣe kinní kan gbẹ̀ pẹ́pẹ́ fún náà máa ṣe. Ìwọ náà máa ṣe, máa ṣe kó fojú ọkọ ẹ mọ́ra, kó dẹ̀ máa gbàwẹ̀ àti àdúrà, torí agbára àdúrà ló ń gba agbára kọ́. Bó ṣe wà yín sìn, àdúrà ló nídìí o. Ìjà ò sí lọ́rọ̀ ẹ̀ mọ́ rárá. Bó ṣe wà yín sìn, ò ní ìdìjà rárá. Kódà kó wọlé kó pariwo gan, kó tún máa bẹ́ẹ̀ ni, kó máa wò pa òun náà wá dẹ́yìn àmà ní ṣé ìyàwó òun ló ní sùúrù báyìí, ṣé ìyàwó òun ló ti change báyìí? Wàá rí kó bá díjọ́ kan á rí ti ẹ̀rù. O ti gbọ́n tí mo sọ fún ẹ. Àwọn àgbà tó ń wò yẹn tó ju wọn jìn, tó bá bi àgbà léèrè pa kí ló tó ju yín jìn báyìí, yá á ní tóun bá tẹnu bọ̀rọ̀ fún ẹ wàá sá. Kódà ọmọ kékeré gan tó bá gbé àkàbà, ohun tó ju àgbárí tó fi gì yẹn, ọmọ kékeré ò lè rí. Torí náà sùúrù kò ṣe kó la fi ń ṣọkọ obìnrin nìkan o, sùúrù la fi ń gbélé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù pàápàá la fi ń gbélé ọkọ. Ilé ọkọ ò lè dàbí ilé ìyá o. O ti gbọ́ tó máa ṣe tó wù ẹ́. So Ọlọ́run dẹ̀ fún ẹ ṣe, oníjọra ẹ lójú o.
Ẹ mọ bó ṣe tún ń hun. Ẹ rí fún tán.
Tínú mi.
Kí ló dé tó jẹ́ wípé ìwọ ò ní rònú kankan ṣoṣo tó máa ń rò mọ́? Ẹ dá mi lóhùn. Kí ló dé tí ó wípé o ò ní nǹkan míì ju kó máa sunrun ẹlẹ́yà, kó sunrun àsopìyẹ lọ́nà?
Tú mi lẹ̀, kò yé mi. Kò yé mi rárá o.
Ayé ti gbálé agbọ́n ẹ̀ àbí? Ó wá fẹ́ máa kọ́lé sílé onílé. Ó lójú oorun o. Dákun sọ fún mi, ṣé oorun ló wá sùn níbí báyìí ni? Ó dáa, iṣẹ́ pàtàkì kan wà tí a lè gbọ́dọ̀ yanjú báyìí báyìí.
Ẹ jẹ́ a ṣe.
Ẹ rí fún tọ́. Òun rèé. Tọ́lá ni bẹ́ẹ̀ ni. Tọ́lá ni ó ní ojú oorun o. Ìwọ ilé sùn. Kò sí wàhálà. Ó yá dìde. Bẹ́ẹ̀ ni, dìde bí mo ṣe sọ fún ẹ yìí.
Ó yá, bọ́ síta báyìí. Kó lè gbé ọkọ ẹ bọ́tàbọ́tà. Kó wá máa lọ àlọ́ rámirámi ni o. Kó lọ ṣẹ̀sín káàkiri gbogbo aráyé. Ibi tí gbogbo àwọn ènìyàn máa ti rí ẹ tó ti máa fẹ́ yé ṣẹlẹ́ṣà, ibẹ̀ ni kò sùn sí.
Àǹtí Tọ́lá ni.
Abdullahi! Abdullahi! Báwo ni káwọ̀? Ò rí àwọn mi láàárọ̀ ẹ̀.
Wọ́n jí jáde ní òru nídàájí òní iná jí jáde. Bẹ́ẹ̀ wọ́n dágbére ibi tí wọ́n lọ fún yìí.
Ó sọ fún mi ni mo ń bí ẹ̀ ọ̀dẹ̀.
Pé ń gbẹ̀gbẹ̀jọ sunlé mọ́jú. Àmọ́ bí wọ́n ṣe múra, wọn múra bí ẹni pé àwọn lọ sí ibi tó jìnnà, wọ́n kọ̀ wọṣọ kan, wọn sì bí ẹni pé bí àwọn ń lọ ibi tó jìnnà.
Bẹ́ẹ̀ kí hello, báwo ni?
Mo wà, mo wà, mo wà.
Mo wà níbo lọ wà? Junction lèmi. Ẹ má bọ̀ náà.
Ee, mo ń bọ̀ lọ́dọ̀ yín sí i, mo wá rí ìyàwó yín, mo pàdé ìyàwó yín lọ́nà lórí dustbin tó kọ̀ wọ́n kọ̀ lie down síbẹ̀ ni.
Orí àwọn mi junction. Kí ló ṣe mẹ́?
Ní àdúgbò yín, ní àdúgbò yín entrance kẹ́tọ́ tó dé ilé yín ni mo ti wọ́n kọ̀ lie down sínú dọ̀tí bíbá yìí ni o, kò yé mi o.
Orí àtọ̀. Ìyàwó mi.
Ókè ókè, mo ti gbọ́, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́. Àǹtí Tọ́lá ni. Ẹ́ kí ni wọ́n ṣe mí báyìí? Ẹ gbà mí. Orí àkìtàn ni mo wà. Yé! Kí ni wọ́n ẹ jọ̀ọ́, kí ni wọ́n ṣe mí? Ó yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ á máa lọ lé. Ẹ jẹ́ á máa lọ, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Báwo ṣe dé báyìí? Ṣé èmi ò ṣèdè tí mo bá yín bíbá yín ni? Ẹ máa bọ̀. Ah!
Baby, nǹkan tó pa mí lẹ́rìn. Bọ̀bọ̀ tó ń jó lọ́jọ́ ta lọ sí patí yẹn. Tó ń jó báyìí, tó ń jó báyìí.
Ṣé o tó bá yẹ ẹ̀ka méjì ni bọ̀bọ̀ kan wà bẹ́ẹ̀ tẹ̀lé ìyá kan náà tó wà bẹ́ẹ̀ ìyẹn tẹ̀lé fi kanra mọ́ jù ó ṣàn gbẹ́gbẹ́gbẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀, ṣógun láyé ni.
Kí ló le tó yìí? Ẹ á tún ṣe báyìí.
Ṣé wàá sọ ní pé tó wá bẹ̀rẹ̀ orí tọ́kọ bó ṣe ń jó ìdájà sílẹ̀ nílé ijó sexy baby ah ó ń dájà ó kí gangan ló ṣẹlẹ̀ ah mẹ́ẹ́ ṣé tí Max dáwọn tí báyìí mo kàn máa dá rẹ́rìn.
Ó mọ ẹni tó máa ń jó bẹ́ẹ̀.
Tani?
Guess. Kọ́lá, bókun báyìí Kọ́lá.
Oh yes!
Cameraman tó máa ya wáyà fún fáwọn ní tíátà yẹn.
Ah! Jọ jọ nínú Kọ́lá àti woman yẹn kí ni ìyàtọ̀? Kò sí. Woman tó ní pé kí ló tó wọ́n ní pé bó ṣe wà àwọn ti náwó sójú o, òun ti tí ń jẹ́ pé mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan. Oh yeah, oh, it's just so funny.
Ah.
Well, most of the while you just have to catch your phone and all that.
Baby mi, inú mi ò dùn. Each time tí bá rántí bí mo ṣe lọ sùn sórí dustbin, ó máa ń ká mi lára gan.
Pé èrò mi tí wọ́n lọ sórí àkìtàn tí gbogbo èèyàn ń wò mí.
Ṣòro kì í sọ fún ẹ, jẹ́ ká gbàgbọ́ pé kò ever ṣẹlẹ̀. Ṣòro àwọn ọ̀nà tó ń bu ẹdẹ nìyí tó bá dọ̀la náà ń wọ̀n padà ní o. Yeah.
Wọ́n sọ bẹ́ẹ̀ jàre, àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Ìgbà tí màá fi ìtajú kan báyìí, mo rí èrò tó ń pọ̀ tó ń wò mí.
Bàbá.
Àǹtí, ebi ń pa mí ní so mo wá ní kí wọ́n fi búrẹ́dì wọn bóyá kí n jẹun tàbí kí n má jẹun mọ́.
Ebi ń pa fẹ́ jẹ búrẹ́dì. Ọmọ àlè, oníjẹkújẹ òṣì. Ó mọ tó ń jẹ lọ, ó jẹ gbogbo oúnjẹ náà kò yọ lára ẹ̀.
Babes.
Níṣẹ́ ló fi gbogbo ara gbẹ, bó ṣe gbẹ lójú ló gbẹ lẹ́sẹ̀, ẹlẹ́sẹ̀ ẹ̀ gbẹ.
Okay.
Ẹ má bínú, mi ì tiẹ̀ jẹun.
Ewo bó ṣe. Ó ṣì kókó wájú mi. Oníjẹkújẹ òṣì. Mo ṣe ń ronú tèmi, mo ń ronú ara mi, ṣé kò ń jẹ búrẹ́dì? Gbogbo oúnjẹ léyìí ló ti jẹ tán. Mo dẹ̀ sọ pé mi ì fọmọ ọ̀dọ̀.
That's it.
Tá bá oúnjẹ sílé báyìí kókókó nílò ọjọ́ 2, oúnjẹ ti tán.
It's okay.
Ó ṣe gbére òṣì.
It's okay.
Ata lè kéré, ṣùgbọ́n yóò ṣọ̀pọ̀ ojú. Bẹ́ẹ̀ ni ìjì ń jà, ṣùgbọ́n o kò dominú àgbọnnú.
Tí n bá ní pọ̀rọ̀ yìí ó ti ń sún mi, mo ń parọ́ fún mi.
Ìtàkùn tó sọ.
Àwọn nǹkan tíyàwó mi ṣe, àwọn nǹkan tèmi gan fúnra mi ò lè imagine. Ìyàwó mi fẹ́ mú mi. Ó lọ sínú toilet, ó dẹ̀ lọ ń bomi nínú toilet seat. Tí n bá ń kọ proposal lọ́wọ́ tàbí àmọ́ ń kàwé, ó lè gbé omi kó dà lé mi lórí.
What?
Ó ti jí kúrò ní láàárọ̀ kùtùkùtù in the morning. Ó dẹ̀ gba orí àkẹ́tọ̀ lọ, ó dẹ̀ lọ sùn síbẹ̀. Tí n bá ní pé àbí kankan ṣe ẹni, ṣé kankan àbí kankan ṣe ọ́n. Èmi náà rí i pé tó bá ti ṣe àwọn nǹkan yẹn tán, ń go fúnra ẹ̀ kò kí mọ̀. Now, mi ò mọ tó ń ṣe. Kò ń ṣe pé bí àmọ̀ ń frustrate ẹ̀. Kò sí nǹkan tíyàwó mi fẹ́ tí mi ò ṣe fún. Àwọn ìwà tó ń yìí kò ṣe mí. I'm only calling you as a friend and as a medical doctor. Kí ló fi òun ṣẹlẹ̀? Because tí máa ní pé kí n gbé wá hospital, bí a kó wá ṣe screening àbí kí examine àbí kankan ṣe ayarí asọ́díjà. But èmi náà pé nǹkan kan ń ṣe.
Jẹ́ kí n kọ́kọ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé years ago tí ó ní miscarriage, mo ní kí ẹ gba maid fún. Ṣé ẹ gba maid fún gbà yẹn?
Àgbà maid. Yes, mo gba maid fún. Kódà mo ṣe débi pé mi ò fẹ́ fún wàhálà kankan. Gbogbo nǹkan tó bá ti ní báyìí ni mo ṣe fún. Èmi ni mo lọ ń ṣiṣẹ́ náà. Àwọn nǹkan ibi pé kéèyàn kan máa dojú tì yàn káàkiri ni. I don't know. Jọ ṣàánú mi. Kí ló fún ipò lè ṣẹlẹ̀? Ṣé oògùn kan wà tá lè recommend fún àbí ibì kan wà tá lè lọ? I don't know.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá invite àwọn colleagues mi kan tó jẹ́ psychologist. Wọ́n bá examine ẹ̀. So tí wọ́n bá examine ẹ̀, ó possible kó jẹ́ pé depression ni. Àbí kó má dẹ̀ jẹ́ pé ìwọ gangan ni ò ń fún ní, ìwọ gangan ló ń ṣe nǹkan tí kò fẹ́ tó wá mọ̀ ronú.
Ọ̀rẹ́, mo rò kíní kan. Ṣé o feel pé ọ̀rọ̀ ẹ wá spiritual?
Má yẹ ká rò lọ síbẹ̀. Má yẹ ká rò lọ síbẹ̀ rárá. Jẹ́ kí mi gbé àwọn ìgbésẹ̀ tí mi fẹ́ gbé yẹn.
Ok, tó bá sọ bẹ́ẹ̀.
Jẹ́ kí mi invite àwọn colleagues mi yẹn náà. So tó máa examine ẹ̀. So result tó bá dẹ̀ fẹ́ mi, èmi á lè mọ nǹkan tí ìgbésẹ̀ tá a máa gbé lórí ẹ̀.
Tó bá yẹ pé àwọn psychologist náà ni o fẹ́ ká invite, let's invite them. Wàá dẹ̀ sọ next thing fún wa láti ṣe.
Ó ti mọ̀ pé mi ò kí ń jẹun níta. Àwa dọ́kítọ̀.
Èrò jẹ́ ká ọmọ ọjọ́ yẹn tó dáná lé ọ̀dà náà.
Ó mọ bó ṣe jẹ́.
Ẹ mọ bó ṣe jẹ́.
Àti pé my best food òun ni ó ṣe fún mi. Ó yẹ.
Màá wá sọ ní, màá sọ fún ìyàwó ẹ̀ ní. Mi mọ́ tẹ́ máa ń gé nínú àwọn ohun tẹ́ máa ṣe yìí. Níyàwó lẹ̀ máa lálẹ́ ta. Ẹ understand? Mi mọ́ tẹ́ máa ń gé nínú àwọn.
Wo ti bí màá tètè act fast lórí ẹ̀ àbí.
Ẹ no problem.
Ọ̀rẹ́ mi wo, lágbára Ọlọ́run, Gbogbo ẹ máa níyànjú, ṣó ti gbọ́? Má worry, òun náà bá wa yanjú ẹ. Ẹ́
Ọ̀rẹ́, ó tiẹ̀ ti sú mi ọ̀rẹ́. Ìwọ náà wojọ́ tó wá yẹn níjẹta. Tèmi àti ẹ kò jọ ń sọ̀rọ̀ lásán tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbá ẹ létí, tí mo bẹ̀rẹ̀ sí ní da ìgbà tí bú ẹ̀. Nígbà tí mo fọ́ ẹ létí tán ni ojú mi ṣẹ̀ṣẹ̀ wálẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tí mò ń ṣe. Ó ti sú mi, ìtìjú yẹn ti pọ̀ jù.
má worry, má worry, gbogbo ẹ máa solve. Ṣòro àwọn pípé yẹn, wọ́n ti ń bọ̀ báyìí. Mo dẹ̀ ṣọ́ọ̀bù wọn ò ní pẹ́. Hello? Ah, very good. Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀. Ẹ ṣe. Wọ́n ti débi.
Tinú mi, ṣé kò sí o tí mo fi yẹ?
Ẹ̀rí fún tọ́. Kí ló dé tó máa ṣe bí ẹni tójú ẹ̀ ti fọ́ náà?
Ojú mi, ó fọ́.
Bẹ́ẹ̀ ni, ojú ẹ ti fọ́ ò lójú inú. Ṣé o rí wípé Mojísọ́lá ti lọ kó àwọn pòfẹ́sọ̀ wá?
Professor. Ha! Òótọ́ mà ní.
Bẹ́ẹ̀ ni, ó lọ kó àwọn pòfẹ́sọ̀ wá. Ó ní kó wá lé àwọn ẹ̀mí òkùnkùn jáde. Àwa ló ń pè lẹ́lẹ́mí òkùnkùn yẹn o.
Ẹ̀ kí la wá fẹ́ ṣe báyìí?
Àfojúdi tí pátákó alápàtà ni. Òun ló jẹ́ kó máa rọrùn ọ̀bẹ lójoojúmọ́.
Madam, àwọn professor ẹ máa wọlé bọ̀.
Ẹ káàbọ̀.
Káàbọ̀. Ẹ káàbọ̀ sínú ilé. Ẹ kú ilé. Ẹ kú ilé.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn, òun ni.
Ṣáwọn ni.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ ká waste time, ẹ go straight to the point.
Tindikwa.
Sẹ̀kọ́mà.
Tindikwa.
Sẹ̀kọ́.
Tindikwa.
Sẹ̀kọ́mà. Sẹ̀kọ́mà. Sẹ̀kọ́mà.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn wà nílé. Ṣùgbọ́n agbára méje méje ni wọ́n ní. Yàtọ̀ sí agbára India kan ni wọ́n ti gbà. Làtòríbọ̀jẹ́.
中国改革中嘛，一种改中改国，
Làtòríbọ̀jẹ́. Làtòríbọ̀jẹ́.
一种给查跑，一种给查跑，一种给查跑，一种给查跑。
Làtòríbọ̀jẹ́. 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 Agbára ńlá. Ó yá agbára tó àdúlé yìí. Agbára máa ń tẹríba fún agbára.
出面，出面，出面，出面，出面！
Ẹ tẹríba fún mi. Làtòríbọ̀jẹ́.
有从改就改中啊！
Wọ́n á jẹ pálapàla nínú ìyàlẹ́nu.
Wọ́n ti wá fi àfojúdi wọn ti gọ̀ǹgọ̀ bọ ní ìlú tiwa. Ó dẹ̀ ti di dandan kán gbọ́ ohun tí ìlú wa fẹ́ sọ.
Ó yá.
Yẹ! Yẹ! Àìmọye ènìyàn tó ti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé wọn ò lè gbàgbé wọn.
Professor.
Mo kọrin. Yẹ! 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 Yẹ!
Níbo?
Yẹ!
中港
Yẹ! Ah!
啊，中中
Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ẹ jọ̀ọ́ láti torí mo ṣe.
中。
Yẹ! Ẹ dúró! Mi ò bá yín jà. Yẹ! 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 Láti torí mo ṣe! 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 Láti torí mo ṣe!
Professor! Professor! Kí ló ṣẹlẹ̀, Professor?
Láti torí mo ṣe! Láti torí mo ṣe!
Torí bòjè.
Kí ló dé láti borí bòjè? Professor! Kí ló ṣẹlẹ̀?
Ìwọ tó tún bí mi, ìwọ ni màá bì.
Kò yé mi. Láti torí bòjè. Ẹ ń bọ̀. Ṣó ti bọ̀? Ń bọ̀.
Ìwọ náà tún lọ ni. Ọlọ́run máa ṣàánú mi báyìí. Lásìkò orí bòjè la kàn ń gbọ́.
Ẹwà àwọn tí mò ń wá lábẹ́ nǹkan. Ẹ dúró.
Last torí bòjè, òun fẹ́ kó tí wàá nà kó gbá mi létí. Last torí bòjè lásán.
Ẹ ní sùúrù. Ìyí ẹ máa gbọ́. Ẹ dúró.
Ẹbẹ̀ dí.
Abájọ. O ò le rárá sórí nínú gbogbo ilé yìí, nínú gbogbo ilé bí lè ṣe tóbi tó yìí, kò sẹ́ni tó lé inú yín. Ìwọ tí mo tún ní kí n tún rárá gbé wò, pépà ni ó, pépà. Ẹ mo ṣe ń wò mí yìí o, mo fẹ́ kí ẹ láyà ni. Oògùn ló dúró yìí, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, ẹ̀bẹ̀ tó lóògùn.
Ṣé pé ẹgbẹ̀jì ni?
Oògùn ló dúró yìí.
Ẹgbẹ̀jì ni yín.
Gbogbo ara kejì oògùn ẹ orí.
Máa lóògùn jù lálùdé lọ.
Ó sọ̀rọ̀ lálùdé dàgbò tó jẹ́ bàbá wọn ó sẹ́ńpẹ́ èmi lọ́gbọ́n lóògùn.
Ògùn ìyàwó dúró dáadáa. Ẹ̀gbà táyìn wá mọ̀ pé ẹ lóògùn, kí ló dé tẹ̀ fi lè help me? Ẹ ṣáà mọ̀ nǹkan tí màdàmú fèsì nínú ilé.
N tó ń ṣe madam, tí madam bá sọ fún mi, wọ́n bá ti mọ̀ pé àwọn lè sanwó mi, màá kọ́ra ṣe kí ni wọ́n nídìí. Ewé mẹ́ta péré ni màá lọ já nínú ọgbà nígbà tí màá lọ já, màá dẹ̀ ra fún madam, màá dẹ̀ ra yọ kúrò. Á dàbà tó pé mo fi sára madam tí mo fi ṣe madam tó ń túra yọ kúrò ní bó ṣe máa rí gẹ́lẹ́ nìyẹn.
Ẹ̀bẹ̀ dí. Tí ọ̀gá bá ti dé, ìyẹn ọkọ màdámù, bákẹ́kọ̀ọ́ sọ fún wọn. Ṣé báwọn náà nìkan náà ló kù fún màdámù láti ràn wọ́n lọ́wọ́? Bí wàhálà tó ń ṣe màdámù yìí, àánú wọn ń ṣe mí. Màdámù nice ó ní nǹkan lè sọ fún wọn ni o. Wọ́n nice gan.
Ẹ wo ni kó lọ sọ fún madam sọ pé ọlọ́rọ̀ ni wọ́n, ọ́fíìsì tí mi wà lélẹ̀ kí n dẹ̀ wọlé kí n tún.
Kò sí wàhálà jẹ́ tí mo kọ́ màdámù aláriwo ni wọ́n, ìṣègùn tán ní kí wá ṣe.
Síbi síbi dání mọ wà tọ̀gá rẹ. Àbí tí ìgbò ti lọ fẹnu ara mi kó bára mi báyìí, wọ́n bá ló yá, wọ́n fẹ́ sọ kejì lẹ̀ báyìí, iṣẹ́ mi mi gbé. Tó bá ṣàti jáde, ó ti jáde nìyẹn.
Eléèrè ọmọ ò.
Funfun ní tiwa.
Eléèrè ọmọ ò.
Funfun ní tiwa.
Eléèrè ọmọ ò.
Funfun ní tiwa.
Ṣé kò yà yín lẹ́nu wípé mo pe ìpàdé pàjáwìrì?
Olórí, ìyàlẹ́nu ni o.
Àti wípé kò tún wá ń ṣe bí ìpàdé wa, òun ni mo pè ìpàdé pàjáwìrì sí. Lórí ọ̀rọ̀ Tọ́lání yìí ni o. Ìdí nìyẹn tí mo fi fẹ́ ká ṣe ìpàdé yìí nínú ilé àwọn Tọ́lání níbí báyìí. Nítorí pé ọ̀rọ̀ Tọ́lání ó ti ń mú fura dání. Ọwọ́ ti ń kọwọ́, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ti ń kọ ẹsẹ̀. Mi ò sì fẹ́ ká ṣàfihàn rárá lórí ọ̀rọ̀ yìí. Ìdí nìyẹn tí mo ṣe pè yín wípé ká jọ jíròrò, torí pé mi ò fẹ́ dáṣe nìkan, kí n fi tó yín létí kẹ́yìn náà máa mọ̀ràn wá. Àbí kí lẹ rí sí i?
Eléèrè ọmọ o.
Funfun ní tiwa.
Eléèrè ọmọ o.
Funfun ní tiwa.
Tó bá jẹ́ èròǹgbà tèmi lórí ọ̀rọ̀ Tọ́lání, olórí yìí tá a ti fìyà jẹ Tọ́lání nǹkan, àbá má ti fìyà jẹ tó bẹ́ẹ̀ olórí, àbá ti yálùtù ẹ̀ sọnù.
Eléèrè ọmọ o.
Funfun ní tiwa.
Eléèrè ọmọ o.
Funfun ní tiwa.
Eléèrè ọmọ o.
Funfun ní tiwa.
Yèyé. Èyí tó mi kú lè sọ yẹn, èmi ò fara mọ́ o. Mo ò fara mọ́. Iye àwọn onígbà wọn onígbọ̀wọ́. Báwo bá gba wọn onígbọ̀wọ́, àwọn atẹ́, àwọn aya ni. Ìyẹn tó sọ lẹ́ẹ̀kan, ẹni pé ọwọ́ kọwọ́, bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ kan ẹsẹ̀. Kò sẹ́ni tó lágbára tó wà, ṣàwọ̀ sí Elédùà tó ṣẹ̀dá wa nìkan. Gbogbo agbára tí ń bẹ lórí Elédùà ti fi fún wa. Yèyé, ìyẹn tá a fi ṣe lání ti tó, ẹ̀sìn tá a fi ṣe ti tó. Yèyé ní ká jèbù rẹ̀, ní ká foríjì.
Ẹ̀rí fún tọ́, ẹ̀rí fún tọ́. Àá, mo ṣàkíyèsí wípé gbogbo ìgbà tí àwọn ẹlẹgbẹ́ ẹ tó kù tí wọ́n ń sọ̀rọ̀, ó ò sọ nǹkan kan. Ṣó dẹ̀ mọ̀ wípé kángun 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 ó níbi kan tó máa ń kángun sí o. Ṣé orí ọ̀rọ̀ Tọ́lání tá à ń sọ yìí, ìwọ gangan ló kángun sí. Kí ló wá dé tó sọ̀rọ̀ látẹ̀kan?
Olórí, ṣe ní pé ìkà ni ẹ̀rí tó mi yìí. Ẹ àá kí ni ìkà ni ẹ̀? Ṣé ò kì í ṣe ìkà ni? Ṣé nǹkan tí Tọ́lá ní ṣe fún mi ṣó ṣẹ̀yìn gbogbo wa ni? Kò ṣẹ̀yìn wa náà, kò tẹ̀lé dùn mí fún ẹ. Wáyé pé wọ́n ló bá ṣẹ̀ sí ni, ò ní sọ pé ká foríjì. Ní tèmi ò, pípa la máa pa Tọ́lá ní, a máa pa ni, mo fara mọ́kàn tó mi kúnlé sọ. A máa pa ni. Yes, a máa pa.
Ṣé rí gbogbo atótónu tẹ́ ń sọ látàárọ̀, àti tọ̀tún àti tòsì, gbogbo ẹ̀ ni mo ti gbọ́ pátápátá. Àmọ́ ìdájọ́ tèmi rèé o, kẹ́ ẹ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tí mo máa ṣe. Ẹ̀rí tó mi àti ẹ̀rí fún tọ́, ẹ̀yin méjèèjì lè máa parí iṣẹ́ yìí. Ohun tẹ́ ẹ̀ dẹ̀ máa fi parí rẹ̀, bẹ́ẹ̀ ṣe máa gbègbà, ọ̀nà tẹ́ máa gbà, màá máa fi tó yín létí. Mo máa ṣàlàyé fún yín.
Eléyìí ọmọ Eléyìí ọmọ Eléyìí ọmọ
Funfun ní tiwa. Funfun ní tiwa. Funfun ní tiwa.
Ẹ ṣeun olórí, pípa la máa pa. Àǹtí, mo ní sáré lóde nípa.
Má pẹ́ o.
Àǹtí, báwo lẹ́yìn náà ṣe ṣe é sí?
Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi ló bá mi pọkọ mi jọ. Ẹsẹ̀ mi o. Ta ni mo ṣe báyìí wọ́n lọ ṣàánú mi o. Ọlọ́run o, ẹsẹ̀ mi bá mi kókó mi dáhùn.
Màmí, mi ò lè tán yín o. Ó ti sú mi o. Tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa fún yín. Embarrassment lọ́tún lósì ní pẹ̀lú mi àti ìyàwó mi. Disgrace ni every now and then. Tá a bá jọ wà nílé, á ṣe nǹkan kan tó máa fi embarrass mi. Tá a bá jọ jáde, á ṣe nǹkan kan tó máa fi fún mi ní public disgrace. Níbi tó dé dúró yìí, a kì í jọ jáde mọ́. Kódà a kì í lè jọ stroll out jáde lásán láì ṣe pé ó máa ṣe nǹkan kan tó máa fi embarrass ara ẹ̀ láì ṣe mi. Mo dẹ̀ ti gbìyànjú gbìyànjú títí tí kódà àwọn ọ̀rẹ́ mi tí wọ́n jẹ́ medical doctor àtẹ́lẹ̀ tó jẹ́ psychiatrist, mo ti lọ bá wọn pé kódà kí ni nǹkan tó lè ṣe kó bá mi examine ẹ̀. Àtọ́ máa ṣe gbogbo test fún everything fún wọn, ní pé nǹkan kan ṣe pé she is mentally sound. Èmi ní bóyá frustration ni, bóyá depression ni, bóyá kíní kan lọ́yìn náà. Wọn ò rí nǹkan kan báyìí tó ń ṣe. Then for how long fẹ́ continue báyìí? Àwọn ọ̀rẹ́ ti sá fún mi, wọn bá mi rìn mọ́.
Tí ó dẹ̀ ti sọ fún màmá ẹ̀ pé ń báyìí báyìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, màmá ẹ̀ ti gbọ́.
Nígbà tí mi kì í ṣọmọdé, nǹkan tó ń tó báyà máa ṣẹlẹ̀, mi ò wá ní pé àwọn òbí ẹ̀ pé nǹkan báyìí ló ṣe. Mo ti fi tó wọn létí. Kódà àwọn gọ́dà wọn náà ń gbìyànjú. Although àwọn tẹ̀ tún sọ àwọn nǹkan méjì tó tún ṣe tó wà lẹ́yìn, but all the same náà wọ́n try.
Ó lọ fúnra ara rẹ̀ kí wà tìyá yẹn kẹjọ jókòó. Bóyá òòṣà ìdílé wọn kan ló ń yọ lẹ́nu, àbó jẹ́ pé bóyá ẹ̀rí tiẹ̀ lára ìyá tó jogún bá, wàá lè gbọ́ nǹkan tán bá máa ṣe ń gbà yẹn, wàá lè sọ fún ẹ torí ìtìjú yìí pọ̀ jù.
Màámi, lẹ́yìn ká máa wá bí ara àǹtí Tọ́lání ṣe máa yá, ẹ tún ní pé bí ogun ìdílé. Ẹ wo màámi, ẹ jẹ́ àgbàgbé yẹn, ká wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni o, ṣe ti gbọ́?
Tó o bá gbé ẹnu ẹ, Kí ni ọmọdé ẹ tiẹ̀ mọ̀? Mọ̀ èmi mọ̀ ń bá bọ̀dá ẹ sọ̀rọ̀ lọ́wọ́, o kàn jálù sá. Kí lọ́mọ tá à ń sọ? Kí lọ́mọdé tiẹ̀ mọ̀? Àbí ìwọ ni mò ń bá wí? Akin, lọ síbẹ̀ kó lọ béèrè kó bìyá yẹn kí lóríṣà gbà ń lé wọn kán tètè fún ká mọ bí à ń rè. Ó gbọ́ mi.
Hello there. Ah, hello Simbi, kí ló ṣẹlẹ̀? Mi gbọ́. Oró gbóná. Tàtó lẹ́sẹ̀. Ẹ kọ́kọ́ lọ wá ògìnà àti ẹyin ẹ púpọ̀ ẹ bá fi sí, mò ń bọ̀ ni, mò ń bọ̀ ni, mò ń bọ̀ ni. Mami, ṣe ní kàtà sọ̀sẹ̀. Àti kò falẹ̀ ṣe fàtí ṣe. Mo rántí pé sí pé orógbóná dàjọ́ lẹ́sẹ̀ sí báyìí sí. Orógbóná lẹ́sẹ̀ èèyàn kí ni gbogbo eléyìí sí. Orógbóná.
Akin má gbòòràn.
Báwo síbí?
Ẹ wò àǹtí, ẹjọ́ tó rọ náà, àǹtí ṣìyẹn ẹjọ́ mi ní ṣírẹ́ mọ́, ẹ wò ẹ gbà.
Èmi ni wọ́n ń pè ní ṣíyẹn rè. Ìwọ afukun mẹ́kọ̀ọ́ òde burúkú yìí. Ṣé ìwọ ò mọ̀ wípé ìyálà yá ẹ ni mo jẹ́?
Ẹ wo gbogbo nǹkan tí mo ṣe èṣù ni o, ó yá ẹ wò ẹ gbá gbogbo kiri.
Ṣé wàá rí èṣù tó sọ nísìnyí? Òun ló máa tiẹ̀ pa. Bẹ́ẹ̀ni, ìwọ lérò pé o lè bá mi ṣe nǹkan tó bá mi ṣe tán, kó bá mi lò pọ̀ tán, kó wá ṣe kí ni, kó wá yà àdéhùn níwọ.
Ẹ wo máa fún ilé ní tìtẹ́ bá fẹ́ bàbá yín, ẹ wo gbogbo yẹn máa transfer.
Wọ́n àti kọ́kọ́rọ́ ẹ àti gbogbo ẹ̀ṣọ́ tó kọ́kọ́ra, èmi ò nílò ẹ̀. Ìwọ ṣe ìlérí pẹ̀lú mi, ó wá yí àdéhùn níwọ. Ìwọ tó níyàwó lé, ìyàwó tó rẹwà, ó wá ṣe ojú kòkòrò wá síta. Ìyàwó lé ò tẹ́ ẹ lọ́rùn. Ẹ kò sí láburú. Eléyìí á jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún àwọn olójú kòkòrò, àwọn ọkùnrin bíi tiẹ̀, àwọn èèyàn kéèyàn tíyàwó lé wọn kì í tẹ́ wọn lọ́rùn. Á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín.
Mi mọ̀ mọ̀, ẹ wo mi mọ̀ mọ̀, ẹ wo èṣù ni, èṣù ni, èṣù.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, tó bá tún ilé ayé ẹ wá, wàá mọ nǹkan tó máa ṣe.
Ẹ wo látẹ̀ ìlọ mo ti jáwọ́, látẹ̀ ìlọ tí má ti ọmọ kankan, ìyàwó mi nìkan máa fẹ́ látẹ̀ ìlọ ẹ̀kọ́ tẹ̀lé ayé jì mí, ẹ wo lẹ́yìn ilé mi ní. Mi ní ṣé mo ẹ bá mi sílẹ̀.
Ó ti tọ́, ó tọ́ bẹ́ẹ̀. Ìyẹn wá di ayé àtúwá.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó di ayé àtúwá.
Ah! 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 Oh! Ah!
Lórí burúkú olóṣì, aláìní tẹ́lọ́rùn olójú.
Kò sí wàhálà, ẹ ṣé. Ok, ẹ ṣé gan ni doctor, thank you. Yeah.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ojú yín look dull now, ṣé kò sí?
Òní bí lè hàn pé wọ́n ní wọ́n máa gé ẹsẹ̀ Tọ́lá nínú.
Tọ́lá ní ọ̀rẹ́ yín. Ṣebí òróró lásán ni wọ́n ló dà sí wọn lẹ́sẹ̀.
Bó ṣe ń bí ni nìyẹn o.
Ó ṣe wá di ọ̀rọ̀ gígé báyìí.
Òróró lásán ni. Òróró lásán. Ọlọ́mọ ẹ̀ka yé lọ́rọ̀ ní ọ̀rọ̀ wa.
Àmì o.
Òróró lásán ló dín pé wọ́n máa gé odindi ẹsẹ̀.
Àǹtí, ṣé mọ̀ pé tá a ṣe ń wo ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán o.
Èmi tí mo ti pẹ́.
Àǹtí mi, nǹkan tí mo lè sọ fún yín, ẹ̀yin lẹ lè solve problem yìí o. Ṣé gbọ́? Because wọ́n ṣe wà ẹ̀yin lẹ lè bá wọn jáde sọ̀rọ̀ yìí.
Ẹ Ọlọ́run máa jẹ́ èmi kọjá yèmí ẹ níbo sórí lọ́jọ́ kìíní àná, oore ni mo ní mo fẹ́ ṣe tí mo lọ bá kó àwọn professors wá sínú ilé, kò jọ pé wọ́n nà wọ́n látòrì, kò jọ eré báyìí tètè lọ sá lọ. À láyé ó mọ̀ pé ní táyé bá ń ṣe téèyàn bá dá sí jù, wọ́n lè àtàkẹ́ ní ẹ̀fọn rẹ̀. Ah, èmi ò ṣe o, èmi ò ṣe o. Ah, kí ni èmi kọjá yèmí mọ́ láyé níbo ó máa jẹ́ sọ́nà.
Ṣé àǹtí yìí náà? Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe.
Pẹ̀lú òní. Bẹ́ẹ̀ ni. Kí lẹ wí? Yẹ yẹ.
Kí ló ṣẹlẹ̀ àǹtí?
Yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Yẹ.
Kí ló ṣẹlẹ̀ àǹtí?
Ah, àgbà tọkùnrin yìí kó bá mi. Ah, ah,
Kí ló ṣẹlẹ̀? Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Fẹ́mi ni, Fẹ́mi ni, wọ́n lórúkọ ẹnu mọ́tò.
Ọkọ yín?
Sùúrù, kí ló sọ? Kí ni nọ́mbà yẹn sọ?
Ọ̀rẹ́ mi, nọ́mbà yẹn ò tún lọ.
Kò tún lọ kẹ̀. Ah ah, tún dá ẹ farabalẹ̀ kó dá ẹ ní sùúrù, ní sùúrù. Kí ló sọ?
Ó tún ní not available. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀ báyìí lọ?
Ó máa ti sú mi o.
Ní sùúrù, àbí wàá try Mojí, ó lè mọ ibi tí wọ́n wà.
Mo jẹ́ olórí burúkú máa ṣàǹfààní wo. Ẹni tẹ́ pé mo máa ń pè, mo máa ń gbé ṣépè ní kò ní gbé.
Ìbá má ti ṣe bẹ́ẹ̀ ẹ́. Ó yá, tún pe nọ́mbà yẹn, ó lè lọ, a lè sọ.
Láti ro ohun ẹ̀sùn ọwọ́ ẹ máa ká disturb Olúwa ẹ̀ àsìkò tí mo lè ní sinmi nìyí àwọn owó nìyẹn. Ẹ ǹlẹ́ sà.
Bídèmí. Kí ló ń pè mí ní pé ìdáyà?
Ẹ wo, ẹ wo, ẹ ṣàkàbọ̀, ó ti sú mi o. Ó ti sú mi, mo ti pọ̀ rẹ́ yín pé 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 mo ti pè láìsẹ̀ títí tí kò tọ́ o. Mi ì mọ ibi tó wà.
Kí ló ṣẹlẹ̀?
Mi ì mọ o.
Ṣé ẹ níjà ni?
Èmi àti ọjà. Ẹ jọ̀ọ́, èdè bá mi pa àwọn ọ̀rẹ́ yín. Kẹ́ bá mi pa àwọn ọ̀yàn bóyá ó wà lọ́dọ̀ wọn.
Láti bí ijọ́ mélòó ń sìn mi ò rí i. Èmi àti òde sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá tún pè wọ́n lórí fóònù, a lè sọ, ó lè lọ lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò lọ. Anyway, ṣé mo ta máa ṣe fúnra ẹ lọ́kàn balẹ̀? Máa pe Mojí. So mo bí ìrẹ́ tí bá ti rí Mojí bá sọ̀rọ̀, á ṣàlàyé ibi tó lọ fún mi. O ti gbọ́?
Èsì ta ni o? Ẹ ká sọ o, ẹ pẹ̀lẹ́. Pólísì.
Yeah, Inspector Wemimo láti Area C Police Station.
Inspector Kikiola.
Yeah, ẹ jọ̀ọ́, mo ń béèrè wọn Mrs. Bídèmí Oyèwándé.
Èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀.
Okay. Oh, yeah, that's true. Ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe jẹ́ sí Mr. Fẹ́mi Oyèwándé?
Ọ̀rẹ́ wọn ni.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ ni mí.
All right, no problem. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n rí yín.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Ah, no problem.
Ẹ jọ̀ọ́, ṣé ọmọ kò sí kankan?
Ok, ní sùn jẹ́ kí sáré lọ.
No problem.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a rí òkú Mr. Fẹ́mi nínú mọ́tò wọn. Presently báyìí wọ́n ti kú, a dẹ̀ ti gbé wọn lọ sí mọ́tò.
Ta ló kú? Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ kú, mo tún gbọ́ mọ́ṣúárì.
Ní sùúrù, òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́, ní
Ta ló tó kú? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Kò sí anybody tó kú,
sùúrù, ní sùúrù, ní sùúrù, òun kọ́,
Mo
madam.
ní sùúrù, ní sùúrù.
dáràn ọ̀rẹ́ mi, ta ló tó kú?
Ẹ̀hẹ́, ṣe rí kò sí.
The case yẹn, so ẹ máa ní láti wá sí police station wa, she understand, ká lè yanjú everything.
Ok,
Ẹ make sure pé ẹ tètè wá.
ok, mò ń bọ̀, mò ń tẹ̀lé yín bọ̀ nsìn, mò ń tẹ̀lé yín bọ̀.
All right.
Kí ló sọ gangan náà?
Sórí tó ṣẹlẹ̀ báyìí sìn, sórí ní sùúrù. Àwọn tó máa bá wa wá jáde.
Ẹ kí ló wá sọ gangan gangan?
Ní tó ń ṣẹlẹ̀ ní pé ní ọ̀rẹ́ wa kan tá a jọ ṣe business. Ẹ̀ tó bá a ṣe tó wọ́n sọ̀rọ̀ pa ẹ̀, Ọlọ́run ti bá wa.
Ẹ wọ́n ní báwo ẹ fẹ́ sọ̀rọ̀ ọkọ mi nísìnyí?
Ní sùúrù, jẹ́ kí mi lọ bá wọn. Dúró, èmi máa lọ sìn, jẹ́ kí mi tẹ̀lé wọn bó ṣe ń lọ yẹn.
Ẹ jẹ́ àjọ lọ.
No, má tẹ̀lé mi.
Ní sùúrù, má ẹ̀ka tẹ̀lé wọn.
Sórí my dear, bá mi dì mú.
Ẹ má wọ̀ ẹ tètè lọ ṣẹgbẹ́ ẹ ṣe.
Sórí máa padà wá, ṣó ti gbọ́? Jọ nítorí Ọlọ́run.
Mo ń lọ.
Ṣó ti gbọ́? Ní sùúrù o.
Ṣé mo ṣe máa jókòó lélẹ́yìn wọlé kí ni?
Jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé náà, ní sùúrù.
Akin, kí ni mo gbọ́ tí à ń sọ yìí? Oní dókítà máa gé ẹsẹ̀ ìyàwó ẹ̀, àbí kí ló ń wí?
Nǹkan tí doctor sọ fún mi nìyẹn.
Wọ́n yá máa gé ẹsẹ̀. Ṣé Ṣé o wá rí i pé ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán? Kí ni nǹkan tó wá ń lérò lórí ẹ̀ báyìí?
Mọ́mi, mo ti mọ nǹkan tí màá ṣe. Mo máa fly abroad ni. Mo ṣọ́pù tí n bá dé ìlú òyìnbó, wọn ò ní kí ẹsẹ̀ yẹn. N tó lè ná mi náà ni pé kí fine kí n lọ́wọ́ àwọ̀ wa. Àwọn òyìnbó kì í dédé gé ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Something has to be done about it. But mi kàn mi mọ bí mo ṣe máa go about it, but mo pín nǹkan tí màá ṣe nìyẹn, and I'm gonna work on it. Máa fly out of the country.
À ń sọ̀rọ̀ lórí pé nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣojú lásán. Olóòfẹ́ àbúrò ọdún bó lẹ́ ń gbé lọ, a máa jáde sí ni.
Ó ṣọ̀wọ́n. Ọmọ bí èyí ṣọ̀wọ́n nígboro, ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Ènìyàn gbalùbọ́sà kó kẹ́kọ̀ọ́. Àṣesílẹ̀ làbọ̀ bàbá o.
Ẹsẹ̀ yìí ń dùn mí, ìnira yẹn ń pọ̀. Ṣé bó ṣe máa wò mí lélẹ̀ tó máa fi gẹ́sẹ̀ mi?
Ṣòrí Ọlọ́run jẹ́ kán gé ẹsẹ̀. Àwọn gbogbo nǹkan tó nílò tó fi ní gé ẹsẹ̀ pátápátá máa make sure pé mo ṣe. Èmi náà ti ń make àwọn provisions kọ̀ọ̀kan here and there. Ọlọ́run á dẹ̀ gbà fún wa.
Ẹ mo mọ̀ pé tó bá jẹ́ pé ara ẹni egbò yìí wà, ìwọ gan wàá mọ bó ṣe ń ṣe ẹ́. Àbí wo ni kí òróró gbóná lásán dẹ̀ dà síyàn lẹ́sẹ̀, kó dẹ̀ dín ńlá báyìí, kó di nǹkan tó ń sọ pé wọ́n máa gé, wọ́n máa gé. Ṣàánú mi, mi fẹ́ kán gé ẹsẹ̀ mi ní ààyè pọ̀. Èmi ni mò ń jẹ̀rora mi mọ bó ṣe ń ṣe mí, ní ààyè ti pọ̀ jù.
I can feel your pains. Ta ni ẹ o? Rárá o.
Assalamu alaikum.
Ẹ̀gbọ́n mi, mo ní ọ̀rẹ́ mi kan ló introduce.
Ẹ kalẹ̀.
Sí wọn pé wọ́n lè bá rí solution látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n mọ̀ ṣe pé kí n kó wọn wá. Ìgbà tí àwọn tí dókítà tó wá ní pé bí wọ́n fẹ́ gé ẹsẹ̀ àǹtí Tọ́lá. A ṣáà lè jókòó báyìí ká máa wo àǹtí Tọ́lá níran. Wọ́n mọ̀ ṣe pé kí n kó wọn wá.
Ẹ ṣe gan ni àáfà, ẹ wò ó. Èmi gan ti ń gbìyànjú lóríṣiríṣi, kódà àti gbé lọ hospital, wọ́n dẹ̀ ti aṣọ àpò kò ní sí wàhálà. Àdúrà ní kí wọ́n fi ràn wọ́n lọ́wọ́ pé kọ́lọ́ jẹ́ gbogbo tó máa lò fún mi kó bá lára wọn.
Bàbá wa, àǹtí wa ti ṣàlàyé nípa àìlera ìyàwó yín fún wa. A sì mọ̀ pé pẹ̀lú ògo tọlọ́run, Ọlọ́run sì fún wa ní ìwòsàn. Wọn ò ní gé ẹsẹ̀ wọn pẹ̀lú ògo Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa máa ṣe ètò àwọn àdúrà kan fún wọn ní agbára Ọlọ́run. Àwọn ìta àti ṣe sẹ́yìn sẹ́yìn tọ́lọ́run ti bá wa ṣẹ́gun ẹ̀, Ọlọ́run á jọ wa ṣẹ́gun eléyìí náà.
Ẹ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìkejì mi sọ, kó tó di pé a débí, a ti ṣe istikhara lórí ọ̀rọ̀ yín. Wọ́n lè jẹ́ kó yé wa pé ẹ̀rọ̀kọ̀ tó ń jẹ́ ìfọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ìyẹn túmọ̀ sí pé àwọn ẹni ibi kan wà ní inú ilé yìí.
Nínú ilé.
Tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pẹ̀lú ògo tí Ọlọ́run àti àlẹ́yìn Ànábì Muhammad àti àtìlẹ́yìn àwọn àfáà wa, pẹ̀lú ògo tí Ọlọ́run, Ọlọ́run yóò bá yín ṣẹ́gun. So bóyá jẹ́ nìyẹn. Torí Al-Qur'ani sọ, Ọlọ́run sọ náà Al-Qur'ani pé àdéhùn ní astajibu lakum. Ó ní kí á pe òun, pé òun á dá wa lóhùn. Òun náà ni ọba tí a fẹ́ pè yìí. Òun náà dẹ̀ ní àwọn ẹni Ọlọ́run pè títí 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 dé ní. Ọlọ́run náà la fẹ́ pè nísìnyí. Tí mo dẹ̀ pé pẹ̀lú ògo tí Ọlọ́run àti àlẹ́yìn Ànábì Muhammad, lọ́lọ́run àfáà wa Mọ̀lánà Sheikh Ibrahim Niass, Mọ̀lánà Sheikh Abdul Qadir Jilani Kailani, Mọ̀lánà Sheikh Adam Al-Ilory, Mọ̀lánà Sheikh Muhyiddin Ayẹniwọmọ, Mọ̀lánà Sheikh Kamal Al-Ilory, Mọ̀lánà Sheikh Dawud Alfanla, Mọ̀lánà Sheikh Tirmidhi Mọ̀lágbà ẹ̀sìn. Àfi bí Ọlọ́run lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ yìí. Ọlọ́run bá yín ṣẹ́gun ohun tó ń ṣe yín. Bí ṣe máa jẹ́ nìyẹn. Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas, allazi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu birabbil falaq, min sharri ma khalaq, wa min sharri ghasiqin idha waqab, wa min sharri naffathati fil 'uqad, wa min sharri hasidin idha hasad. Ya kafi ya shafi ya man ya salam.
Allah, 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 Allah. Allah, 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 Allah.
Kí ló dé tí túlétúlé yín fẹ́ tọwọ́ bò kú lójú? Kí ló dé tẹ̀ ń tú ẹrù táwọn ayé ti dì? Kí ló dé tẹ̀ gbé ẹ̀wẹ̀ lẹ́rù sórí tẹ́ wá fa tí ń sọ́wọ́? Ṣé oríṣẹ́ ilé àti pa àti kú ó lè ti dandan ká parí ẹ̀, a máa parí ẹ̀ ni.
Ẹ́ Síbì! Àṣé wo ló ń ṣe mí? Kí ni mo ṣe fún ẹ gbà mí? Abájọ táwọn afá sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Wípé ẹni tó ń ṣe mí inú ilé yìí ló wà. Àṣé wo ló ń ṣe mí tó fẹ́ pa mí látijọ́? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún èèyàn màá ló yẹ ká sá fún o?
Ìwọ gangan nìkà, ìwọ gangan òun nìkà.
Allah, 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 Allah Ghalib, Allah Ghalib, Allah Ghalib, Allah Ghalib. Allah Ghalib, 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 Allah Ghalib.
Ìyá àfà.
Náà.
Kẹ̀dẹ̀ máa wá wò ó. Tọ́lá nínú dáadáa tó ń fi ẹ̀mí ewúro dára.
Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Ó má ṣọ̀wọ́n rẹ̀. Kènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Kènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Àṣesílẹ̀ ohun àbáṣe sílẹ̀ la máa dé bá. Ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Àmọ́ máa ṣọ̀wọ́n ẹ̀. Kènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Kènìyàn balùbọ́sà kó kẹ́fọ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Àṣesílẹ̀ ohun àbáṣe sílẹ̀ la máa dé bá. Òkúta tí ó ṣe bí kan kò sí. Òkúta tó lè dàbí kan láì. Bẹ́ẹ̀ ni.
Sister Tọ́lání, ẹ rí i pé mo ní kúrò ní ọ́fíìsì mo mú wá síbí báyìí.
Tí ó jó bí lẹ́bẹ̀ẹ́ ò sí o.
Ó ní advice mo fẹ́ fún yín lórí oyún tẹ́ fẹ́ ṣẹ́. Tẹ́yìn náà bá fojú wò ní méní méjì pé mo ti ń bá yín ṣẹ́yún nísìn, á tó bí mẹ́rin àbí márùn-ún. Ṣùgbọ́n ṣé ẹ rí oyún tó wà ní yín yẹn? I'm sorry, kò ṣeé ṣẹ́. Tá bá wá gbìyànjú àti ṣe pẹ́rẹ́, ikú ni, kò sí nǹkan méjì.
Matron, ó dàbí pé ẹ get me right. Mo ní ṣe rí oyún tí mo ní, oyún ẹ̀sìn ni, kò ní bàbá, kò síyàn tó fẹ́ dúró fún. So kí ni mo fẹ́ filẹ̀ fún? Mi ò lè fi sílẹ̀. Oyún ẹ̀sìn ni, mi ìdẹ̀fẹ́ ṣẹ̀sìn.
Sister Tọ́lání, ẹ ò ṣe rábẹ́ ọ̀run tẹ̀ ń wo yìí, kò sí ní tuntun bẹ́ẹ̀, kò sí ní tójú òrìrì. Tí ò bá ní ọwọ́ ara lẹ́nu, ará àta kan ò lè mọ sàárè àfọ́jú. Àfi tẹ́ bá sọ̀rọ̀ ara yín fún un. Àmì ẹni tó yẹ kó ń marry tó pọ̀ pé máa travel out. Táwọn èèyàn bá dẹ̀ ń bí yín, àìdá àwọn ọ̀rẹ́ àbí relative yín, ìdè lọ́kọ yín travel out. Kò sí nǹkan tuntun. Ní téèyàn bá bí ló máa wọ yàrá ẹ̀. Ṣé ẹ rí ká mú ọwọ́ pé bí mo jẹ́ dókítà yín kúrò. Advice tí mo lè fún ọmọ ìyá mi tó jábọ̀ ló mú fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi oyún sílẹ̀.
It's like you don't get me. Ṣe rí oyún mi ò lè fi sílẹ̀.
Okay.
Kò ní bàbá, kò ní ẹnì kankan, kò ní anybody tó fẹ́ take responsibility lórí ẹ̀.
All right.
So báwo ni mo fẹ́ fi ròyìn bẹ́ẹ̀ lẹ̀? Ṣé fẹ́ kí ibi tí mo ti jáyé dé, gbogbo ibi tí mo jáyé dé, tí mo wà òkèdè, ṣé fẹ́ kí àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn kan máa wá fi mí ṣe yẹ̀yẹ́ ni pé ẹ Tọ́lá ní o, ó lóyún o, kò rẹ́ni gbà, kò ní bàbá? Ẹ́.
Sister Tọ́lání, ọ̀rọ̀ kan wà lájọ ń sọ. Tọ́rọ̀ tèmi ò bá yé yín, ìtẹ́yìn ń sọ yé mi. Kò sí tó kàn yín. Ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn, ṣé ilé ayé tá a wà tó ń kálukú tó dìlẹ̀ rú? Ta lè ń fẹ́ sọ̀rọ̀ ara yín fún? Ẹni tẹ́ bá sọ fún ló máa gbọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ yín, jẹ́ kí n máa bá yín sọ ohun tí mò ń sọ. Ẹ jọ̀ọ́, oyún ẹ má fọ ọkàn. Mo láwọn patient tí mo fẹ́ attend ṣe ti gbọ́.
Take care.
Ah, metro yìí ó like story. Kí wọ́n máa sọ story látàárọ̀. Ẹ̀yìn kò ṣe ṣẹ́ o, kọ́ máa ṣe o, kọ́ fi sílẹ̀ o. Anyway, mo ti gbọ́, màá fi sílẹ̀ torí pé òun náà ló máa ń bá mi ṣẹ́yún tẹ́lẹ̀. Tí má dẹ̀ tún lọ síbòmíì sí tí mo lọ ṣẹ́, tó bá lọ já sí kún sí nǹkan, kí ni mo fẹ́ ṣe sí i? So màá fi sílẹ̀ lóòótọ́, màá bì. Ṣùgbọ́n after 8 days, after 8 days, màá gbé, máa inject ẹ̀ dànù ni. Màá wá gbé sínú bag, màá lọ gbé sí canal or anywhere or wherever, màá gbé lọ síbẹ̀. Because mi ní jẹ́ kí ọmọ òṣì kan kó máa disgrace mi káàkiri gbogbo ìlú, kí máa gbóyún, kí máa gbọ́mọ kiri, kí máa ṣe gá ìyá ọlọ́mọ lọ́mọ ń. No! Mi like mi tẹ̀lé, mi lè filẹ̀ ni bó ṣe wà yẹn, màá rọ́jú bí má dẹ̀ ti bí, màá inject wèrè dànù ni, yes, màá inject ẹ̀ dànù. Ìbúnú fẹ́ wálé ayé ni, màá inject ẹ̀ dànù. Ìyá yóò ṣì.
Ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n o, bẹ́ẹ̀ ni. Ata lè kéré, ṣùgbọ́n yóò ṣọ̀pọ̀ ojú. Bẹ́ẹ̀ ni ìjì ń jà, ṣùgbọ́n o kò domi.
Ah! Mi o. Yéé! Ah! Ẹsẹ̀ mi. Kí ló ṣe mí báyìí? Ah! Àsìkò dé tí tó àbí? Ah! Ah! Ah.
Dúró, ṣóòótọ́ ni?
Òótọ́ ni, ṣùgbọ́n ìgbà ìmọ̀ ni.
Ìgbà mọ́.
Àǹtí Tọ́lá, ọ̀dájú abiyamọ níyìn o. Ah, mo expect ilé rárá.
Ayé ló kẹ́ṣin lóró, ẹṣin ò dédé rówó rárá. Àmọ́ mo ní kí wá ṣe lóore ni. Àmọ́ mo ti parí iṣẹ́ tèmi, ẹ jẹ́ kí n máa lọ.
Allahu akbar kabir. Jalla man la yamut. Allahu jalla jalalu. Allahu jalla jalalu. Allahu jalla jalalu. Allahu jalla jalalu. Arábìnrin.
Tẹ̀gbọ́n tọmọ tó lọ yìí sọ, ó lóun fẹ́ ṣèdílé yín lóore ni, ẹ sì fọ̀rọ̀ ara yín gbóore náà sọnù. Àìmọ̀ irú yín bẹ́ẹ̀ tí ó bímọ tí ó lọ jù sínú kọ́tà tàbí kó jù sórí àkìtàn lọ́mọ tó fẹ́ wá sí wọn lóore. Bóyá tó bá bí tó bá tọ́jú ẹ̀, ó lè jọmọ ìyàwó president lọ́la tàbí kó jẹ́ ìyàwó gọ́fúnà. So ìyá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ti nígbà ìmọ̀ ni. Ọlọ́run á dẹ̀ foríjì yín o. Ní alága fúrúrọ̀ yìí mi lọ́lọ́run ọba o. Ọlọ́run aláforíjì ni á dẹ̀ foríjì yín.
Kàlẹ́ jẹ́ ká tún níbẹ̀rù Ọlọ́run, ká súnmọ́ Ọlọ́run dáadáa ju bá ṣe súnmọ́ tẹ́lẹ̀ lọ. Á jìnnà sí gbogbo wà pálapàla àwọn ìwà tí ò dáa, bí à ń lóyún, à ń ṣẹ, bí à ń bímọ, à ń sọ sápò, àbá ń sọ sínú kànáà, àbá ń sọ sínú kọ́tà, àbá ń sọ sílé ilẹ̀. Gbogbo wà pálapàla báyìí kò dáa. Ilé náà kọ́ ẹ̀yin lọ́gbọ́n, á dẹ̀ tún kọ́ gbogbo àwọn tó kú náà ní tó ń ṣiṣẹ́ bí náà, á kọ́ àwọn náà lọ́gbọ́n. Ṣẹgbọ́n, á dẹ̀ tún kọ́ gbogbo àwọn tó tún fẹ́ ṣiṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àtàwọn tó tún ń gbìyànjú àti ṣe, á kọ́ wọn ní ọgbọ́n. Tó gbé kí ni àmọ́ ọmọ tó lè ṣìyàn ní oore ní ọ̀la, ẹ ká níbẹ̀rù Ọlọ́run nítorí èní kọ́, nítorí ọ̀la ni.
Ìjì afẹ́fẹ́ ó wà, ó máa gbé lọ. Yàn kó wẹ́ kọ̀ọ̀kan, ọ̀rẹ́ mi ò yàn kó wẹ̀ kó yàn kọ̀ọ̀kan rẹ̀ dáadáa. Rọra ló gbà kígbà má bàa lò ẹ́ máa yé. Gbé ìjọba lámì nìṣó. Ìta ní lọ́mọ tí ó kọ́ràn wà lólè. Ó ṣọ̀wọ́n o, ó ṣọ̀wọ́n, àní ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. Ọmọ bí ẹ̀yin ṣọ̀wọ́n nígboro, ó ṣọ̀wọ́n mi ò gbọ́ rí. Ènìyàn gbalùbọ́sà kó kẹ́kọ̀ọ́. Àṣesílẹ̀ làbọ̀ bàbá o. Lè kọ́lé alájà.